It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ṣòre, àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, ọwọ́ kan ò lè gbẹ́rù dòrí.
Èmi lọ kọ́, èmi ni mo fẹ́, èmi lọ lọ́rùn ẹ̀ lórí ilẹ̀ alààyè.
Ojú ni mí, mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ.
There is fire on the mountain. See, Buhari, let me make something clear to you. As a man, if you want to have peace of mind, good health, and long life, you need to be like Adeshola.
Come on, I don't think so.
You need to be.
I don't think Kò possible.
so. Ó ṣetán àti kú ní kékeré nìyẹn. Ó ṣetán àti kú ní kékeré tó ní pé kí ni obìnrin ló máa pa ẹ́.
Jẹ́ kí n wá sọ fún ẹ, ṣé wọn pàgbà lọ́jọ́ torí yẹn kò lóun ò ní léwó onílé tiẹ̀ gangan ni òní gbà.
Who is she? Ta lélẹ́yìí?
Owó tó bá torí wípé o já májìyà lọ́fà tó ti májìyà lògiri, májìyà máa kóyà fún ẹ.
Ó ṣe májìyà tèmi. Wrong májìyà ló choose yẹn.
Ọlọ́run ní gbèrò ọkọ̀ ẹ̀ fún ẹ.
Meanwhile, this is not in this.
What's your definition for love? Àti àyè ẹ̀, èmi ni mo ní.
Ẹ ẹgbẹ́ ti wà lórí ẹ̀ o.
Ọlọ́run máa ṣe kékeré wa lórí. Stop pointing that finger at me.
Mo máa point it, I will point it over and over again.
Get out! Get out! Get
Bí mo ṣe play victim, ìwọ ọ̀dẹ̀ ló fa gbogbo nǹkan tó wà lẹ́yìn.
Ni mo ṣe.
Kí ló ṣe?
Get out of my house! Get out! Má pẹ́!
So you don't give a damn. Obviously, you don't even give a damn. Òun ló ṣe mú ọmọ wá sílé, ọmọ tí díẹ̀ náà sẹ́yìn táyà ẹ̀ ṣe gèlètè báyìí. Adéṣọlá.
Mo fi pàrònú rẹ̀ ni.
Ah, mẹ́wàá wà tó lè ṣe.
Mọ́ ẹ ni, mo mọ̀ pé ó ti yàṣà, ó ti dìdàkudà, tó bá bí bàbá ńlá bàbá ńlá kú ẹ̀dá, tí wọ́n bí ìyálà já ẹ̀dá.
Èmi ló ń sọ̀rọ̀ sí Adé.
Ìwọ padà sí stúdíò yẹn, màá wá jẹ́wọ́ fún ẹ, bóyá wọ́n ní ọkọ ni àbí èmi, ìjọ ẹ̀ ló máa mọ̀.
What's wrong with this man?
Kí ló ṣẹlẹ̀?
Pé obìnrin ni ẹ tó wà nínú ẹ̀, so ẹ̀yin ọkùnrin àsọkùnrin ẹ̀ kan máa sún sẹ́yìn káwọn kan lọ ti yẹn mọ́.
Sẹ́yìn tẹ́ ẹ jọ́kùnrin, sẹ́rí yín pé irú ẹ̀yin tí obìnrin máa ń control life yín rè.
Ẹ sọ fún mi pé obìnrin ni, obìnrin ni, obìnrin wo ni? Ìgbà tó jẹ́ obìnrin ni, ṣé obìnrin ò kí ní làákàyè ni? Ṣé obìnrin ò gbọdọ̀ ní brain?
This is your own way and this is my own way.
How can you say this is your way and this is my way? Take your car off the road and let me pass.
Èmi káà mi kúrò lórí road, ìwọ ló máa padà sẹ́yìn, go back. Ẹ ò dé lẹ́bi ẹjọ́ àwọn tó ń gbé mọ́tò sí yín di ọwọ́ wọn ni fault wà. Ta ló ra mọ́tò fún ìwọ tó fi mọ́tò cross èèyàn mọ́lẹ̀?
Do you know who I am?
Who are you? Kí ló ṣe? Who are you? Who are you tó bá mi sọ̀rọ̀ ṣo tó wà you?
I wonder how you can still get it up in this kind of situation tó ń wá ṣe. Èmi kan tí mo wà ń bí báyìí, báwo ló ṣe lè ríṣẹ́? Ibo ló lè wáṣẹ́ sí? Kí la lè ṣe tó lè fi tètè ríṣẹ́? Àwọn questions tí mo ń fight lórí mi ni. Ìwọ wá wà ń bí báyìí, ò ń lè.
Kí ni kí wọ́n á ṣe sí onítìbí?
Kò sóhun tó le tí kì í rọ̀ lọ́wọ́ mi sí.
Kí ni nǹkan tóbìnrin fẹ́ gangan?
Ọ̀rọ̀ obìnrin òun gan-an la bá máa pè ládìtú. Obìnrin ló máa ṣe dáadáa tínú yẹn á dùn pé ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó dóbìnrin. Obìnrin náà lá tó ṣe nǹkan míì torí yẹn á fò lọ pé ah, kí lọ́lọ́run dá obìnrin fún gan.
Máa lọ ṣe ọyàn ni.
Ọlọ́run tó dá obìnrin gan-an kò rí wọn tẹ́ lọ́rùn tán.
Ìdí mi báyìí máa ṣe tó máa shoot out.
Obìnrin mi tọ́lọ́run dá tó slim, tó beautiful, á tún máa wá kó òun sanra.
Wọ́n gán rí mi bá rí pé tí kùnmi àwa tí gbogbo àwa ṣe báyìí.
Ẹ bá wá lóbìnrin tó tọ́lọ́run dá lọ́rọ̀ bọ̀.
Òpélé tọ́lọ́run fún mi.
O ti wà ń bẹ already. Ọdí àná ń pè é.
Eléyìí.
Ó pọ̀ ẹ́sìkè lè.
Kíkọ ọ̀rá fatọ́mì rẹ̀ kí n fà kí wọ́n padà sí ọ̀dà.
Tọ̀kẹ̀ hìn. Ọmọ.
Wo nígboro ayé yìí, wọ́n máa gbà.
Pátọ̀ rẹ̀ àti Tinúkẹ́ rèé o. We can never be together again.
Lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Agbọ́kọ lórí pàtẹ́tẹ̀ yé tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Ṣòwú jíjẹ ní ká pè yí, àbí gbónára ní ká pè yí? Ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé yìí ò le. Yéyéyéyé rọra ṣe, ìyàwó rọra ṣe, ayé yìí ò le. Ìyàwó wa gbọ́, yẹ ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìyálé ilé wa gbọ́, má fojú ọkọ gbolẹ̀ o, kó má bàa jẹ̀bi, kó má bàa jẹ̀bi. Kó dẹ̀ máa rántí pọ́kọ lólówó orí aya. Oúnjẹ tí baálé ilé kì í jẹ, ẹ yá kíyàwó lè ó sè é.
Hey! Mommy, come and see something. Come and see something.
What is it now? Ah!
Ta-da!
Baby girl. Congratulations, baby.
I'm sure I got you. Yeah, I'm sorry about that. I'm sorry if I startled you for a minute. I just want to use this medium. As you can see, the whole house is decorated. I want to use this medium to appreciate you. First of all, wípé ìyàwó gidi ló jẹ́ lọ́dẹ̀ mi. I want you to know that I love you with every breath that I take. Ìyàwó alálùbáríkà ni ẹ́. Ìyàwó tó ń dúró ti ọkọ òun ni ẹ́ nígbà ìṣòro, nígbà tí nǹkan ò dùn àti nígbà tí nǹkan ń dùn. I want to thank you for all that you have been doing. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún gbogbo nǹkan tó ti ń ṣe fún mi. Thank you for always standing by me. Thank you for always being there for me. Thank you for loving me for who I am, despite my shortcomings. Thank you for being a virtuous woman. Nígbà tó wà, nígbà tí ó sì. Thank you so, so much. I want you to know that I love you and I will forever love you and my daughter. Happy 10th anniversary, my love.
Thank you, baby.
Yes. This is just a token o. Nǹkan ní kákọ̀ fi lè ṣe kékeré ni òun mo ṣe invite our staff mi pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀. Kákọ̀ ra ṣe party kékeré nílé because after now we are all going out. Yes. But eléyìí kákọ̀ celebrate in the house. Eléyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ o. And to my lovely husband, I want to say thank you. Thank you so much. Thank you for being true. Thank you for being a good husband, a good father.
Thank you.
And I won't take your love for granted too. And I'll continue to be a good woman, a good wife. Happy anniversary, my love.
I love you, baby.
Hey. And you too. Eh? Ṣó ti mọ bí tó yẹ kí n ti máa fura sáwọn méjì yìí nínú ilé yìí láàárọ̀ yìí bí mo ṣe múra lọ́wọ́ nínú ilé tí mo ń prepare láti jáde? Of course it is my anniversary. I wanted to look good. Ọmọ mi wọlé ní, "Mommy, you know that cloth that I have, there is this color. Let me wear it too." Èmi ò tiẹ̀ rí rò sí nǹkan kan pé ó tiẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe fún mi.
I just planning. So, a ṣì máa jáde o. Yeah, we're all going out, but ká tó jáde, a máa kọ́kọ́ jẹun lé náà kó tó di pé a jáde. Jẹ́ ká ṣí wine. Let's just celebrate.
And she's beautiful.
Yeah, let's celebrate. Let's celebrate. Let's celebrate. You get the cups.
Hey, baby.
Baby.
Yeah. How are you? Congratulations once again to us on our anniversary.
Ọkọ mi, olówó orí mi, àlè nobody.
Ah, ìyẹn wà very important.
Thank you so much. Thank you for celebrating our 10th year anniversary for me. I so much appreciate it. Mi ò mọ̀ pé a máa last báyìí o pẹ̀lú gbogbo wàhálà tàti ètí ní nínú marriage yìí.
Well, babe. Tí n bá celebrate anniversary wa, kí ni mo tún fẹ́ celebrate?
Àbí?
And nǹkan tí mi understand ni pé gbogbo àwọn ups and downs wa, so far, gbogbo ẹ̀ náà ló nídìí. You understand? Because we're two people from different backgrounds, and àwa jọ ń gbé papọ̀, a ṣe ń mọ́ra wa ní. So gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn, ó feel pé normal. Èmi dẹ̀ feel pé gbogbo ẹ̀ ṣẹlẹ̀ ká lè mọ́ra wa dáadáa ni. Bẹ́ẹ̀ ni kọ̀rọ̀ wa lè yẹra wa sí. You understand? So kò sí big deal, gbogbo ẹ̀ ló wà necessary.
Normal.
And àwọn mistakes kan wà tí èmi náà dẹ̀ ti ṣe ńgbà kan. Bíi kí n máa fi ọ̀rọ̀ marriage mi lọ àwọn ọ̀rẹ́ mi. You understand? Láì mọ̀ pé ilé ẹni láti ń jẹ èkúté onídòdó. You understand? Mo ti learn from that as well. And mo ti desist from that act.
Èmi náà ká sọ pé bóyá insecurity mi ni ó pọ̀. But I'll do better.
You have to. You have to.
Thank you, babe.
I love you.
I love you too.
Good morning, my angel. How are you, my baby? How are you? Did you sleep well? Ah, yeah. Good morning, Dide. How was the night? Are you sure? Okay. Babe, ṣé ìwọ ló máa gbé lọ school ni àbí ó máa tẹ̀lé mi?
Irọ́ ẹ̀yin náà ni. Ẹ pé mo fẹ́ sáré ṣe nǹkan kí mi tó jáde.
Oh, okay. Because èmi ní meeting pẹ̀lú àwọn client kan. Mo dẹ̀ fẹ́ tètè wo àwọn files wọn before I leave.
Kò sí problem, bóyá àti wà nínú.
All right. Come on, let's go. Let's go. Let's go, baby. Let's go. You good? You ready for school?
Jọ torí Ọlọ́run. Ṣáṣá ti take àwọn stock ọjà tó kù.
Bẹ́ẹ̀ni, àti record gbogbo ẹ̀, ó dẹ̀ complete.
Mélòó ló tànú eléyìí?
Mi tí really tẹ̀ mú kó ẹ̀ṣẹ̀ kó gbogbo ẹ̀ dé ni.
Jọ àwọn owó tí mo ní kó kó lọ báńkì náà.
Máyọ̀ tẹlifóònù ẹ̀ ring o.
Ẹ́
Ọkọ ẹ̀ ń pè ẹ́, ọkọ ẹ̀ ń pè ẹ́, fóònù ẹ̀ ring.
Hey, baby.
How are you? How are you?
Mo wà okay, ọkọ mi.
Mo mọ̀ pé a ṣì wà ní anniversary mode. Okay. And that is why I have decided that, I'll be taking you out today. Mo fẹ́ kó clear schedule ẹ for today. Once the time bá ti tó fún ẹ láti lọ mú ọmọ mi, kó lọ mú. When you guys are together, just call me. I'll send the address ibi tá a máa lọ gbogbo wa.
Oh, that's so thoughtful of you, my darling. Èmi náà máa lọ mú àti last concern. The next one àwọn náà máa ṣe tán.
Yes, I love you too, baby. All right.
O ṣé ọkọ mi. See you soon. Ah! Ah! Ọlọ́run tó lẹ́mí mi o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ah! Àṣé ọkọ mi máa balẹ̀ nílé ọkọ mi. Àṣé Kọ́lá máa change tí kò ní máa jẹ́ kí n parọ́ pé Kọ́lá ṣe báyìí, Kọ́lá ṣe gbá ó ṣàwò. Ah! Ọlọ́run. I'm so happy. Ṣòro anniversary wa yìí àti ṣe bí ẹ̀mẹ́ta anniversary tó dé.
Nínú ọdún Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Hi, beautiful people. It's your baby girl, Ajoke Empire, your favorite influencer, Ajoke.
And you all know already that my followers has been increasing daily. My impression is massive. And so I just want to use this medium to tell all brands, you know, you're a business owner or you want your brand to gain visibility, you need to come to Ajoke, your number one influencer. See, anything tẹ́mi bá polówó, anything tí mo bá sọ fún àwọn followers mi wípé kí wọ́n jump on, anything tí mo bá advertise fún àwọn followers mi, wọ́n máa ń gbàbẹ̀ straight ni o. So you do not want to miss this opportunity. Come to Ajoke, the only Ajoke in the world, kò pé méjì, and come and influence your brand with me and gain that visibility that you want so badly. Thank you so much, guys. So I'll catch you all later. Bye. Love you guys. Mwah.
That was amazing.
Abi, ọ̀rẹ́ mi, báwo ni? Is it good?
So good. You are the best. When it comes to influencing, kò fi sílẹ̀ fún Àjọkẹ́.
Sure,
My baby bad. My baby good.
Ṣe, see, check it out.
Are you for real?
Yeah.
Ah ah. Toto ini.
Yes, ke.
I am so happy for you.
Thank you.
What's that?
Ó yẹ kí n lọ bá Akínọlá. Yeah, ó sọ pé kí wá bóun bí tó ń wà. We need to do something together. Ó ṣàmù nǹkan tó wà lójú ọ̀nà.
Ṣé máa fi mí lẹ̀ ni?
Ah, baby, má bínú, máa fi ẹ́ lẹ̀. Má bínú, má bínú, ọkọ mi ni ó mọ̀ náà. Ó mọ̀ náà, mi ò rógùn ẹ̀ ṣe. Jẹ́ kí n sáré change, mo ń bọ̀.
Lion mẹ́rin. Láì kí n ṣe DJ chicken. Hey, God when o. Ah, ó gbẹnu tán.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Kí ni trending?
Ah, wo trending yẹn pọ̀ lóríṣiríṣi.
Kí ni?
Oṣorí lè tó wà important jù ní Àjọkẹ́ Empire.
Kí ló ṣe?
Lady orí ni. Lady yẹn wá dúró followers tó ní. Bó ṣe ń gba ambassador deal lọ́tùn ló ń gbà lọ́sì. Ọmọ lady yìí ti lọ gan-an.
Wàhálà àǹtí dásí, wàhálà àǹtí yẹn fine. Orúkọ tó kú ni. Olúbùnmi ni wọ́n.
Yéé,
Má gbọ̀n, má gbọ̀n, má máa fara ẹ̀ pàǹtà gbangba, kí ló
Kí ló mean? Ó yá, sọ pé orí nǹkan. Ṣé ò rí nǹkan bẹ́ẹ̀?
Dásí, ó rẹ̀ ṣẹ̀ tí ẹ̀ wọ́n nílé.
Ó rí nǹkan kan bẹ́ẹ̀.
Kí ló Má yẹ kí n fọ́ lójú.
Ṣé ò rí nǹkan bẹ́ẹ̀? Mo ṣe orí bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe wà yìí. Àtòrí Instagram o àti TikTok o, èmi ò léèyàn méjì tí mò ń tẹ̀lé mọ́. Sórí Àjọkẹ́ yìí, òun ni role model mi.
Really?
Sórí tó bá ń ṣu báyìí, àjọ ń ṣu ni. Tó bá ń jẹun báyìí, àjọ ń jẹ ni. Sórí láti ìgbà tí mo ti mọ̀ pé Àjọkẹ́ yìí ni role model mi, mi ò tẹ̀lé ẹlòmíì mọ́. Orí péjẹ báyìí ni mò ń sùn lé, ibẹ̀ ni mo ti ń jí, ibẹ̀ ni mò ń sùn sí.
Ọlọ́run àjọ ẹ̀ já máa lọ.
Baby.
No, it's okay, mi ò bínú.
Sórí, ó láwọn content kan tó jẹ́ pé mo need láti ṣe so that màá lè deliver yẹn fáwọn client wọ́n ti fẹ́ máa sọ mí lẹ́nu. Ẹ má bínú. Jùmọ̀kẹ́ gan ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi ni.
Ah, it's not a problem now. Ó bá ti sọ fún mi now, bàbá bá ẹ nínú ilé instead tí mò ń jókòó sínú mọ́tò ìta. No, it's not, it's okay.
So how far, can you update?
Ẹ kò sí much náà since that you agree wípé parlour introduction la fẹ́ ṣe. You know, a few of your own people, a few of my own people. Ká dẹ̀ ṣe nǹkan tá a fẹ́ ṣe. So ká lọ rí caterer ló kù báyìí.
Yeah, let's go see her. Kò dẹ̀ ṣe pé bóyá torí anything o, mo kàn fẹ́ ká ṣe léyìí ní kékeré. Èèyàn 20 to 30 ó ti tó. Eh? Introduction lélẹ̀, ká má pariwo ẹ̀ jùjùjù. But ṣé o rí wedding yẹn? Hey! Wedding mi, ayé máa gbọ́, ọ̀run á mọ̀, gbogbo àwọn celebrities ló máa pé, ojú máa pé, ẹsẹ̀ máa pèlè. In fact, ẹni tí ò bá wá wedding mi, òun gangan ni òun kì í ṣe èèyàn.
Baby.
I'm telling you, it's gonna be loud.
Take it easy. Ọ̀kọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ lẹ́kù o. Let's get done with this first now. Ẹ̀ka more next.
Mo ti gbọ́, ó yá, jẹ́ ká lọ sọ́dọ̀ caterer.
Oh, yeah, come into the car.
All right, I will.
You look sweet, baby.
Thank you, my baby.
Hey, baby.
Hello. How are you?
Hi.
Are you good?
Mm-hmm.
In fact, babe, ṣé wọn pé ó ní nǹkan tí mo tiẹ̀ ti ní lọ́kàn pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ?
Yeah. Mo ti ń rò for some time nísìnyí. Mo ti rò sọ́tún, mo ti rò sósì, mo dẹ̀ feel pé kí n fi lọ ẹ́ wò, kí n gbọ́ opinion tọ̀dọ̀ tiẹ̀ náà. Gbogbo wa la mọ̀ bí situation ìlú yìí ṣe rí. Ojoojúmọ́ ní nǹkan wọ́n sí. And k'Ọlọ́run ṣàánú àwa tá à ń ṣiṣẹ́ ni. And ìdí nìyẹn tí mo fi jókòó níjókòó ọmọkùnrin tí mo wá rò wípé I think that I need to increase our sources of income. We need to talk about it and find a way to increase it. Ká ní multiple sources. Mo ṣe rò pé kí ló feel nípa ẹ̀. Let me talk to you. Nǹkan tó bá rò nípa ẹ̀. Is it a good idea? Is it what we should try doing right now or what?
Honestly, yeah, orí sọ. Torí bílùú ìtì ẹ̀ ṣe ń lọ yìí, kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ̀ kéèyàn má ní business kankan rárá gan-an, wàhálà ni. Ẹni tó lẹ́yọ̀ kan gan ń bẹ Ọlọ́run ni. So we having another source of income. I second it.
That's good. That's good. Then, if that be the case, mo máa fẹ́ kó o ronú àwọn nǹkan tó rò pa lè ṣe. Èmi náà máa bẹ̀rẹ̀ sí ní brainstorm náà, so that a máa bring àwọn ideas wa papọ̀. Ìta bá dẹ̀ rò pé it's best, a dẹ̀ lọ fún yín.
Ẹ̀yin a máa máa wo social media bí àwọn kankan ni, nǹkan tó bá ti ń tà jù náà la máa ṣe.
Of course, of course. Nǹkan tó bá ti ń tà jù náà ni ohun tó dẹ̀ máa mówó wá.
Okay.
You know. Thank you for sorry send.
Kọ́lá. Kọ́lá. Well, tókè tiẹ̀ tí ò bá lè lọ bá Mọ̀ọ́mọ̀, Mọ̀ọ́mọ̀ tí wá ṣáà ti wá báyìí báyìí. Kọ́lá, ṣe nǹkan tó ṣe dáa. Ìwọ ṣe 10th year anniversary. O ò dẹ̀ sọ fún wa, kó jẹ́ pé ẹnu ará ìta la ti ń gbọ́. Ẹ́ epo ẹ̀gúsí tí wá wá di ohun àìjírí fún ọ, Kọ́lá. Kí la ṣe fún ẹ náà?
But kò tí ì le tó yẹn, Lámìdé.
Jọ, ó lè jù bẹ́ẹ̀ lọ. Ká máa gbọ́ lẹ́nu àwọn ará ìta pé òkè ọ̀rẹ́ tiwa ó ṣe 10 year anniversary, á dẹ̀ mọ̀ sí.
To start with, máa kọ́kọ́ fẹ́ apologize wípé kẹ́ má bínú. Àtiwọ́ àtọpẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Secondly, kò ń ṣe nǹkan tí a ti ní in mind tẹ́lẹ̀tẹ́lẹ̀ pa fẹ́ ṣe o. Yeah, the celebration just came impromptu. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ká ní wípé a ti plan ẹ̀ tẹ́lẹ̀, definitely màá ti sọ fún ẹ, màá ti sọ fọ́pẹ́. Mi fẹ́ fi tọ̀dọ̀ tèmi, mi ò fẹ́ fi disturb yín ni. Torí mo mọ̀ pé ẹ̀yin gangan fúnra yín, ẹ máa ti ní plans yín.
But Kọ́lá, wàá tiẹ̀ kọ́kọ́ sọ fáwa náà.
Yes.
Wàá invite àwa. Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo fẹ́ ṣe nǹkan o. Àwa la máa wá decide bóyá aráyè àbá aráyè. You, not you taking decisions on our behalf. Ọpẹ́ Olúwa gan tí ó ti ń jẹ́ kó máa yé mi pé bóyá ìyàwó ẹni ò jẹ́ kó invite wa wá. Àná dẹ̀ ti ń jọ bẹ́ẹ̀ báyìí.
Ah, ah, no, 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 no way, no way, no. Ah, Ẹ má fi ti Máyọ̀délé sọ̀rọ̀ tó wà lẹ́yìn Ẹ bó mo ti ṣàlàyé fún ẹ nǹkan tó ṣẹlẹ̀, kó tẹ̀ sí nǹkan tó kan ìyàwó mi náà rárá.
Jọ̀wọ́ èwo wá ni? Ó ń jọ bẹ́ẹ̀ ni.
It was just out of respect ni mo ṣe feel pé kó má dàbẹ́ ní pé àṣẹ wà ń lé ni, ṣé ẹ ṣe nǹkan kan ni pé mo kàn máa jùlù yín pé ó yẹ máa bọ̀ ń bíbá ẹ lọ́la o, ẹ̀dẹ̀ máa máa bọ̀. No, respect ni. Ó dà, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ má bínú, okay? Máa mọ bí mo ṣe máa ṣe àárín yẹn. And the thing is, èmi ò like pé torí nǹkan tó ṣẹlẹ̀ yìí nísìnyí, ẹ ó wá di wípé ẹ máa máa ro nǹkan kan sí ìyàwó mi àbí nǹkan kan báyẹn. No, kò sí tó kàn rárá. Mo fẹ́ kẹ́ mú yẹn kúrò lọ́kàn yín. Yes, mo gbà pé mo ṣẹ̀ yín, alright? Kò sí wàhálà. Nísìnyí tó dẹ̀ ti wá sọ́fíìsì mi, a ṣe fàájì fẹ́rẹ́fẹ́ díẹ̀ because it's still working hours. And then tó bá ti wá di weekend, àti wọ́ o, àtọpẹ́, àtèmi, àmọ́ bá ṣe máa dá gbogbo ẹ̀ lẹ̀. Fàájì tá a ṣe yẹn, anniversary tá a ṣe yẹn, àwa mẹ́ta wá jọ lọ ṣe.
Ó dà, kò sí wàhálà. Ṣòrí fàájì tá a bá fẹ́ ṣe ń sìn, jẹ́ ká pend ẹ̀ sí weekend yẹn because òun náà ń bínú sí ẹ gan. Èmi náà dẹ̀ ń bínú. Gbogbo bribery tó bá fẹ́ bribe àwa méjèèjì, jẹ́ kó involve àwa mẹ́tẹ̀ẹ̀ta ní weekend yẹn ká lè wà bẹ́ẹ̀.
Yeah.
Ṣe torí ẹ̀ wá ní ọgbọ́n òṣè gbé fóònù mi láti jẹta.
Ìjọba ò lè máa gbé kọ̀lẹ̀. Tó bá jẹ́ wọ náà ni ṣo máa gbé kọ̀lẹ̀
Ẹ bọ̀ kò yẹ kó le tó yẹn náà.
Ó lè jù bẹ́ẹ̀ lọ, 10 years là ń sọ, it's a milestone.
Tí n bá ṣe nǹkan ọ̀rẹ́, tí n bá ṣe nǹkan báyìí yẹn fún wọn ní tójú bá ń ṣe pé èèyàn máa yọ báyìí, èèyàn máa fi wojú. Ṣé bó máa pè mí, ó máa sọ fún mi, tó bá máa para fún mi, á para fún mi lórí fóònù. Kò wá ṣe pé kí n máa pè kó má gbé call náà.
Bọ̀ àwọn èèyàn míì, ó ní bó ṣe ń process anger wọn, bóun ṣe ń process tiẹ̀ ní kó bá lè mọ̀ náà ni.
Ti gbọ́, ẹ ṣáà má bínú, kò sí wàhálà, ẹ má bínú, kò sí wàhálà. Kí ni nǹkan gbé wá torí mi ṣe ìfẹ́ yà tẹ̀sán client.
Èmi náà ń lọ. Mo ń lọ. Mo yín sọ fún ẹ ká fi sí weekend tó sọ yẹn.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́, tó bá yá wà ní kò sówó, kò sówó, kò sówó, ojoojúmọ́ ló dẹ̀ fi ra ọjà sí ṣọ́ọ̀bù. Ọlọ́run tó ṣe tí a kú ṣe tàwa náà.
Àmín o. Èmi gan wọlé, mo pé, "Ah, ọ̀rẹ́ mi, eléyìí pọ̀ o."
Ẹ wò ó, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọkọ mi Kọ́lá. Bẹ́ẹ̀ ni o. In fact, kí n tó béèrè nǹkan mi gan báyìí, ó ti ṣe fún mi.
Tó bá yẹ pé gbà ẹni tó ti ń ṣagídí, tó ń bá ẹ sọ ni, tó ń bá ẹ sọ, tó ní ẹ fẹ́ yan, fẹ́ kẹ́rì, ẹ fẹ́ lọ o, kò tí lọ ń sìn. Obìnrin mi ló máa fẹ́ látó máa jẹ̀gbádùn lè Kọ́lá. Ìwọ ni wàá máa nu ẹnu látàn kan, wàá máa ganu òní ríbi ganu sí.
Ọlọ́run ò ní jẹ́. Èmi àtọkọ mi yìí, for better for worse ni. Èmi àti Kọ́lá yìí nìkan ni, ikú kan ò ní yà wá. Ṣé rí gbogbo ìgbà yẹn náà, ogun èṣù ni. Ọlọ́run dẹ̀ ti bá mi bá wí, Ọlọ́run ti bá mi lè jìnnà.
Indeed. Ẹ wo, ẹ wo, ẹ wo, babes, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Nǹkan tó gbé wa wá bí gọgọgọgọgọ ní ká sọ. Babes, ọ̀rọ̀ party ta ní òun ló gbé wa wá. Báwo la ṣe fẹ́ ṣe, ọ̀rẹ́ mi? Báwo la ṣe fẹ́ ṣe? Like, how are we going to do it?
Ṣé ẹ ṣì wà lórí ọ̀rọ̀ party yìí? Èmi ti sọ fún yín pé party tó bá ti invite ọkọ mi sí, tí ó ti jẹ́ pé màá tọkọ mi lálẹ́, mi ò lọ party.
Má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn. Ṣorí èèyàn tó ṣe kó mọ kó súnmọ́ wa dáadáa, kò dẹ̀ ní já kí wọ́n má sí bẹ̀. Advice mi, I mean, nǹkan tí èmi lè suggest kò ṣe ni wípé maybe you should come with your husband to the party, right?
Yeah. Come to where? Kí mú ọkọ mi wá sí party àwọn wo? Kẹ́ lè ṣejú sọ́kọ mi.
Ah! No, babe, wait. Ó fi pé àwa ọ̀rẹ́ ẹ̀ a lè gba ọkọ ẹ̀.
Kò mi sister. Mi trust èèyàn kankan tó bá ti dọ̀rọ̀ ọkọ mi ni. Mi sọ pé ó lè ṣe mi kan, ọkọ mi ò kàn lè trust.
Really?
Kí ló máa ń ṣe ọmọ ìgbọ̀n náà? Mo ò like ọmọ yẹn rárá, mo detest ẹ̀ gan. Wíì wíì ó dàbí tulẹ̀ lẹ́dẹ̀. Ṣe torí nǹkan tó kó sáyà nǹkan yẹn ló ń jọ lójú.
O lè blame ẹ now. Seriously, o lè blame ẹ. Àwọn tó follow ẹ ní. Tí IG bá gbé people you may know wá, mo máa ṣe rè. I don't even want to say I don't want to use that word, I hate her.
I detest her. I will use it. I detest her.
Ara nǹkan tẹ́mi ń sọ rèé o. Mi ti sọ jìnnà, ara nǹkan tí mò ń sọ gangan ló ṣẹlẹ̀ yìí. Ìwọ náà imagine kí ọkọ mi wọ́n wà nínú sàkání ibi tí irú ọmọ yìí wà, wá dúró nǹkan tó kó sáyà. Báwo lọkàn mi ṣe fẹ́ balẹ̀? Èmi rèé, àgbálùmọ̀ rèé. Ẹ má wọ́n rí èdè party yín mú. Ẹ gbọ́ ẹ ọmọdé ó dẹ̀ sọ fún mi time yẹn pé kí n yọ kíní kúlú sọ yẹn, àti pé mọ́mì mi fọwọ́ ra mi lọ́yàn kékeré pé kó padà. Òun ló fà á. Ṣé mi mọ̀ nǹkan tí ń bá ní láyà ni. Ẹ wo, mo yọ̀ǹda party yín o, ẹ̀dùn party yín mo ṣe gbọ́. Kí ni jíjẹ, kí ni mímu, kí ni kí n ṣe yín lálejò? Ẹ ti jókòó pẹ́.
Ayé gbà mí, gbogbo nǹkan tó bá wà lẹ́lẹ̀ máa jẹ.
Wá ọmọ yìí.
Ẹ jọ ṣe ní màá.
Ẹ̀yin guys, ó ní nǹkan tí mo fẹ́ bá yín discuss. Nǹkan kan wà tí mo ti ń rò for some time now. Mo ti gbé sọ́tún, ti gbé sósì. Mo gbé kí n kàn fi lọ yín wò, kí n wo nǹkan tẹ́ ẹ rò ń pa ẹ̀.
Kí ni nǹkan tó ń rò? Ṣé kò sí?
Not really. For some time now ni mo ti ń wò wípé gbogbo wa la mọ̀ bí situation ìlú yìí ṣe lọ.
Of course.
And as a man, èèyàn gbọ́dọ̀ ní just one source of income. It has to be multiple. And for my standard, mo wò pé irú business wo ni mo lè invest sí tó dẹ̀ jẹ́ wípé return tí màá máa rí nínú ẹ̀ ó máa meet up pẹ̀lú class mi and all of that. But then I've not been able to think of one.
For me, I mean, for any sensible person tó bá wà nílùú tàwa lẹ́nìí o, I want to pay real estate business ni. I can give you a 100% guarantee on return on investment on it. I mean, the most lucrative business here for now.
Kò ẹ, I mean, Ọlọ́run kẹwọ̀ pẹ̀lú capital. Tó bá Ọlọ́run bá ṣe, tó bá mọ àwọn family tó nílẹ̀ kankan, tó bá approach wọn pé fẹ́ ra 50 acres, tó bá yẹ fún ọ lówó 30 to 20 acres, wọ́n release ẹ̀ fún ẹ. Tó bá yẹ tàwọn dá wọn padà, marketing ẹ̀ ló máa work on. I'm interested in it o. Capital no dey. Tí bá rí ẹni tó gbé owó gidi kalẹ̀ fún mi báyìí, that's the business I want to do. Yeah, I mean, if you're àtọwọ́dọ́wọ́, I will meet the family, will sign the papers with the documents, I go to the state government and then I kick from there. Very, very lucrative. I'm thinking of it. Capital ló ń dá mi dúró. Ọlọ́run.
Èmi náà second nǹkan tí Ọpẹ́ Olúwa sọ yìí. Ṣòrí real estate business, it is a very good business.
Extremely.
Ó wà very lucrative. As a matter of fact, ṣé o mọ̀ pé ní ìsìn nílùú tá a wà yìí, ó ti dáyé social media. Èmi ò bá advice ẹ pé tó bá fẹ́ venture sí business yẹn o, bóyá kó wá fèsì kan kó front business yẹn as an influencer or an ambassador. Àwọn tó popular lórí social media yẹn, bóyá lórí TikTok àbí Instagram or any social media tó bá ṣáà ti popular dáadáa, ìwọ kọ̀ assign wọn kó wọn bẹ́ẹ̀ tajà wọn kó máa ta.
Èló dẹ̀ ló máa gbà? Maybe a few millions to work for you. Probably lè fún wọn ní one plot or one or two plots mọ́.
Two, two, two,
Ó dẹ̀ máa gbé sórí gan. Àwọn dẹ̀ máa ní fan base gan both home and abroad. Àwọn tó wà lọ́wọ́ yẹn tó bá ti di pé àwọn polówó lẹ̀, definitely ó máa legit. Olórúkọ ní ẹ̀ ò lè sá lọ. Ó máa true ọmọ ara rẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọmọ, in fact, ṣé ẹ mọ bí ọpọlọ mi ṣe ń jà mo ṣe wáyé, like, it's a very good thing tí mo fi lọ yín because tí mo expect náà rí ẹ.
Ó Ó máa tó wà pẹ̀lú
Ah, okay, that's good. So the next thing tí mo kàn máa ṣe nísìnyí ni wípé màá fi lọ ìyàwó mi sọ fún un. So nǹkan tí ìyàwó mi bá sọ ń pa ẹ̀, màá lè mọ bí mo ṣe máa take care up from there. Ìyàwó mi.
Babe, wọ́n máa tiẹ̀ rí àwọn ọ̀rẹ́ mi. Mo dẹ̀ sọ idea tí mo sọ létí ẹ̀ nípa pé business wo lèèyàn lè invest in nísìn. And wọ́n dẹ̀ fún mi ní idea kan tí mo rò pé kí n jẹ́ kó gbọ́. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé real estate business òun ni business tó ń jáwó jù nísinsìnyí. Yeah. In fact, ìgbà tó sọ fún mi gan, àwọn méjì lọ́jọ́ wà on the same page. Wọ́n ní pé tí n bá invest sí real estate pé ah, profit inú ẹ̀ pé in fact èmi gan máa yà mí lẹ́nu.
That's true. Mi ò mọ wáyé tèmi gan mi ò ronú lọ bẹ̀. Ah ah. Very lucrative business o. Owó wà ń bẹ̀ gan.
Wow.
A kò máa make sure pé àwọn ilẹ̀ yẹn kò sí níbi tíra wà. Ó máa jẹ́ àwọn nice place táwọn èèyàn máa lè kó owó wọn sí. Tó lè máa kó owó sílẹ̀ láti rà. Àwọn nice places. Yeah. It's a very good one o.
In fact, wọ́n tún wá jẹ́ kí n mọ̀ wípé a máa need láti sign the brand ambassador so that a lè ṣe aṣojú company wa, brand wa, pé òun ló tún máa bá wa influence, láti máa bá wa get àwọn customers pẹ̀lú àwọn post content tó bá ń create, gbogbo àwọn nǹkan báyẹn. But then ká tẹ̀sí kọ́kọ́ bẹ̀rẹ̀ business náà kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ambassador.
Òótọ́ nìyẹn náà. A máa need the ambassador tó sọ yẹn, influencer, yeah, tó máa ní followers púpọ̀ mi ní TikTok, Instagram, yeah. Ìyẹn ló máa ṣe iṣẹ́ tó pọ̀ níbẹ̀. Ó máa ní followers kan kankan ẹ̀hún tó máa ń ṣe gbogbo TikTok, yeah.
So, sí wàhálà ń gbà náà. I would start working on it.
Yeah, it's a good one.
Yeah.
Ṣé ẹ tí tó ṣetán pẹ̀lú fún tẹ́ntẹ́n?
Ìṣọ̀kan ló lè ṣe o.
Ẹ tí ṣetán.
Àgbọ́yé ló lè ṣe.
N ti ṣetán.
MSP on the mix, baby.
Ìrẹ́dàkùn máa wá riwo ọjà. Ẹni ó bá ọjà lójoojúmọ́. Ìfẹ́, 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 ìfẹ́ o. Ìfẹ́, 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 ìfẹ́. Ojú mi ní màá bọ̀. Wọ́n ní so inú ẹkú o, àmúmọ́ra. Òjò tó pàjẹ́ lóru, àkàsára ni o.
Pẹ̀lẹ́, èmi kò mọ̀ pé máa kí ló tó wọlé sùn, kí ló tó wá sùn síbí? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, já wọlé, ọmọ àti máa rú ẹ. Pẹ̀lẹ́, kò ní mí lára.
Ní mi lára.
Ìwọ náà ni mò ń dúró dè kórun tó gbé mi lọ ń bí báyìí.
Hey, sorry, sorry. Mọ̀ pé ìgbà tí Kọ́lá ṣe 10 years anniversary wedding ẹ̀, kò rántí pé wà. So kọ́ pa mò ń fẹ́ host wa this time around, káwá lọ ganu sí. Lámìdé gan ṣe já mi ni. Òun ló já mi níta sí. Mi ò ká máa pẹ́ tó ìfàájì yẹn pọ̀. Ẹ̀rẹ̀bẹ̀ ni. Kò sí nǹkan tí ò fẹ́ fún wa mú tán. Ah, kò yé sí rárá.
Jáde ẹ mi mọ̀ pé òru ló máa fi wọlé báyìí. And again, ìgbà tí mo dé ni mo rí wípé o ò bá mi fọ àwọn undies tí mo gbé sórí table.
Ah, tẹ máa wo, mo fẹ́ fọ. Mo ṣe kó kí n lọ fọ báyìí, Lámìdé pè mí pé òun wà ń ta. Mo rò pé kí n má dà dúró, kí n má máa fi fọ pátá. Díẹ̀ lọ bá Lámìdé pé tá a bá dé o, wàá bẹ̀ fọ. And that is not a problem. First thing tomorrow morning, òun ni màá kọ́ fọ.
Láàárọ̀ ọ̀la.
Very, very early.
Ní nǹkan tó jẹ́ wípé mo fẹ́ wọ̀ jáde láàárọ̀ ọ̀la. Àwọn nǹkan tí mo fẹ́ wọ̀ jáde wà lára àwọn nǹkan tó wà níbí báyìí. Ló ń sọ fún mi pé first thing in the morning. Jọ, ìgbà tí wọ́n mọ̀ wípé o ní nǹkan tó fẹ́ ṣe nílé yìí, jọ kí ló tó yẹ kọ́kọ́ bọ́ta? Ṣé kò ń ṣiṣẹ́ tó wà nílé ló kọ́kọ́ ṣe náà? Kó tó ronú pé o fẹ́ bọ́ta.
Má bínú.
Ó wá bọ́ta nìyẹn, ò tún ronú pé kó tó wá tètè dé nílé kó wá ṣiṣẹ́.
Má bínú. Ẹnu máa kí ìtaàrù kó bá ìtaàrù jẹ lọ́rọ̀ tó wà lẹ̀. Honestly, kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀ báyìí, òun ni kọ́ọ̀lù Lámìdé wọlé. Kí má bàa dá dúró níbi pátá ní ìṣẹ́jú mélòó. Ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ kò ń pẹ́ gbà. Wọ́n kì í wọ́n kó méjì mẹ́ta ẹ̀fọ́ papọ̀ ni. Ok, díẹ̀ lọ bẹ̀ fọ́ báyìí in that case. Ṣé o ti jẹun ṣá?
Mi ò tí jẹun.
Ó dáràn, ebi ń pa bíbí mi. Ṣé kí n kọ́kọ́ fọ pátá ni àbí kí n bẹ́ẹ̀? Ṣé ó dọ̀tí báyìí?
Jọ, tí kò bá dọ̀tí, ṣé máa gbé sí ibà? Fún tí wọ́n nà.
Ok, tí wọ́n ló tán.
Ṣé tí ò bá dọ̀tí máa kó sí?
Máa mọ̀ pé ọdún wọn díìsì ló fi lè ṣe. Bí ẹ tètè bẹ́ẹ̀ fọ kí wọ́n bẹ́ẹ̀ dáná. Sọ ẹ́ wàá tún yí ẹ̀pẹ̀. Swallow ló fẹ́ ni àbí ṣé òkèlè ló fẹ́ àbí rice?
No, anything light.
Sí wàhálà. Ah!
Kí ni?
Mi gbọ́dọ̀ mú àgbo jẹ̀dí. Jẹ̀dí ti fẹ́ ṣe ọ̀tá mi léṣe. Àárín ìlú àìsàn lórí bọ́ kó wá fẹ́ tìlẹ́fù. Àwọn ẹ̀sùn kò sí problem. Pẹ̀lẹ́, my love.
Ó lè bá mi bomi wá.
Mímu àbí? Ok, right. Mo ń bọ̀.
Thank you so much, guys. Thank you, thank you. Thank you for coming on the live with me today. I really enjoyed myself, and I'm sure you enjoyed yourself too. We're going to be ending this live here today. Special shout out to all of my gifters. I love you guys so much. Special shout out to Yemoli. Thank you so much for joining us today. And please, guys, do not forget, all the brands that I mentioned today, make sure to patronize them. You know now, Influencer Ajoke cannot give you empty. Okay, so guys, I'm gonna see you tomorrow, same time. Do not miss it for anything. You know now, you know how we do it. Catch ya. I love you guys.
Ọ̀rẹ́ mi! Kọ́kọ́ gbà, kọ́kọ́ gbà. Ah, ah! Idán bòlòbòlòbòlò.
Idán burúkú.
Ìwọ lọmọ tó ń sọ o. Mo gbé fún ẹ o. Ah, ah! Within 24 hours, you have additional 100K followers across all social media. Ah! Mo fún ẹ jẹ tán. Mo gbà fún ẹ.
Ẹ kí ló wá ti rí? Èmi yìí, nǹkan tó rí is just the tip of the iceberg. Mo máa ń ṣe eléyìí steady, like on a norm, like it's nothing.
Are you for real?
I'm telling you. Ah, ṣorí, èmi utilize selling point tèmi ni o. Yes, kẹ́. Ah, kó máa wọn followers mi ẹ̀. Kò ń ṣe torí pé mo ń post content náà ṣe ń follow mi o. Torí nǹkan tó wà ń bí báyìí, òun ni wọ́n ṣe ń follow mi. Èmi náà dẹ̀ ń ṣe kí ni mo make sure pé mo fún wọn jẹ back to back. Yes, kẹ́.
Ó kúkú rí yẹn sọ. Torí nǹkan tó ṣe ń tẹ̀lé ẹ̀ nìyẹn tuntun, ṣùgbọ́n yàtọ̀ sí èèyàn tún need àwọn edge kan mọ̀. You are very fluent, you are eloquent, so yàtọ̀ sí yẹn mú nǹkan tó tún rí nìyẹn. But let me tell you something. It's a good thing you have a very fine body, but it's another thing that you know how to use it well.
Ah, baby, clock that shit. Clock it. Tí mi bá mọ̀ lò, ta ló tún fẹ́ bá mi lò? Ah, ṣorí èmi utilize body tọ́lọ́run fún mi yìí, mo utilize ẹ̀ dáadáa. Ah, endorsement kan wọlé lọ́tún lọ́sí ni. For this side, endorsement
na water,
baby. And I'm just so thankful to God. Yeah.
Ah, I'm happy for you, my love. Inú mi kàn máa ń dùn fún ẹ̀yin. Tí bá wà láàrin àwọn ọ̀rẹ́ mi tó kù báyìí, màmá ní ẹ wo Àjọkẹ́, ẹ lè stand níbi tọ́rẹ́ mi bá ti ń sọ̀rọ̀. I'm so proud of you. But aside that o, nǹkan tá à ń sọ dùn o.
Ọ̀rọ̀ introduction, how far with that?
Ah, ah, tí mo gbé mi lè fi yẹn náà ṣe.
Oh.
Preparations ń lọ, we're pushing it. Èmi àti Akínọlá àti ẹ̀ lọ rí Lady Ketra yẹn.
Okay.
A lọ rí lánàá. We're talking about bóyá 50 guests or 100 guests àti ìmọ̀ bó ṣe máa jẹ́.
Why no 150?
No, mo pé intro lásán lélẹ̀. So we're trying to make it as minimal as possible.
Okay.
Kò kí ń dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge.
Oh, yeah.
Òun la fẹ́ fi intro yìí ṣe. Ṣùgbọ́n ṣe orí wedding mi. Ah, ọkọ mi, wedding mi. Wọ́n máa mọ̀ wípé influencer Àjọkẹ́ ló ń ṣe wedding lọ́jọ́ yẹn.
Àjọks baby.
Ah ah, baby. Hey, àwọn aṣọ ẹbí girls mi, wọ́n ti ń wọ 1,500 báyìí. As in gbogbo wọn dẹ̀ sanwó back to back ní tó ń sanwó lace.
Is that not too much?
Ah, too much kẹ̀. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mi ni mò ń ṣe nǹkan lọ́jọ́ yẹn. Gbogbo àwọn brands tó fẹ́ gbẹnu sí gan, gbogbo wọn ti ganu kalẹ̀. Millions millions náà fi ń lọ mí. Mo tiẹ̀ ní bọ̀bọ̀ kan tó ní hall níbi Lẹ́kì yẹn. Ó ṣàníyàn kí wàá lọ ọ̀dọ̀ òun pé 5,000 capacity. Mo sọ pé èmi ò fẹ́ 5,000 capacity o. Tí n bá lè rí within 8,000 to 10,000 capacity, I don't mind.
Àjọkẹ́.
Ó ṣe sọ pé òun máa work around it. Àwọn girls yẹn báyìí wọ́n máa tó tẹ̀lé mi ni. Màá wá ta canopy fáwọn fans mi níta, wọn nílé wọlé sí hall kó má bínú.
Kọ́ ṣàrà aṣọ ẹbí o.
So mo máa fún wọn ní bóyá 100K invite. Kọ́kọ́ kan jókòó, kọ́kọ́ máa jẹun sí mi lọ́rùn, kíkọ́ máa wọ̀ báyìí, kí nìkan máa dùn.
Ẹ bọ̀ ṣàtàṣọ ẹbí fún wọn kárówó.
Wúmi need it this side money na water Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, ṣàánú mi. Tó bá ti wà pẹ̀lú ọ̀npá Akínọlá, bá mi sọ fún wọn pé àwọn ọ̀rẹ́ wọn tó bá single kọ́ link me up pẹ̀lú wọn o. Àmì gbọ́dọ̀ bá kú báyìí o.
Ó fáwọn ọ̀rẹ́ Akínọlá, wọn máa gbádùn. Wọn ò gbádùn sórí Akínọlá tó ń wò yẹn gan bíi pé èèyàn mú ojúlówó nú ẹ̀ ṣàtìmọ́ ni wọn wà ókè o.
Máa lé wọn bẹ́ẹ̀.
Wọn náà lẹ bẹ́ẹ̀.
Máa lé bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi.
Tó bá gbégun eléegun gan wàá ṣe jiná ni kò sí.
Ó máa dégún mi padà.
Babe, mo ti eventually come up pẹ̀lú èèyàn tí ó máa jẹ́ brand ambassador fún business wa, the real estate business. She comes highly recommended.
She?
Mm-hmm.
Why she?
Ah, babe, ṣé wo mọ̀ pé obìnrin máa ń tajà ju ọkùnrin lọ ni? Yeah, àwa ọkùnrin gan máa ń like láti patronize obìnrin ju ọkùnrin ẹgbẹ́ wa lọ.
Inú ìwọ ò ṣe máa ń deliberate on that. Kò sí tó yẹ alájẹ máa wà. As long as nǹkan tá a bá ń tà, nǹkan táwọn èèyàn ń lò ní àbí nǹkan táwọn èèyàn nífẹ̀ẹ́ sí. Kò ní ìdí kó jẹ́ obìnrin, kò ní ìdí kó jẹ́ ọkùnrin. Ajé máa wà.
Ajé máa wà.
Ajé máa wà.
Obìnrin ni mo fẹ́ lò. Gbogbo àwọn èèyàn tí mo ti discuss pẹ̀lú ló sọ fún mi pé in fact pé this particular influencer o, that she's best for the job. Mo wá ní ẹ̀ẹ́ ṣe pé torí àwọn èèyàn mọ iṣẹ́ takuntakun tó ti ń ṣe before now ni jẹ́ fi picture ẹ̀ wọ̀n. Yeah, tí ọ̀gán bá rí wa mọ̀ pé yes, she's fit for the job. Yeah, owó fúnra rẹ̀ máa mọ̀ pé òun gangan ló yẹ kí òun ló yẹ ká gbà. Look at her. She fits the job perfectly. In fact, bó ṣe wà, ó ní a lot of audience, millions of followers on her social media handles.
Hey, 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 babe, tí ó bá jẹ́ eléyìí o, kò possible.
What do you mean by pé kò possible? What are you saying? Ah, kí ló ń sọ náà?
See, please.
Ṣẹ́ni tó jẹ́ gbogbo nǹkan tá a need fún business wa, òun ló ní gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀ ni a máa sọ pé kò lè possible.
Sorry, tó bá tiẹ̀ wá need influencer tó fẹ́ lò, not this particular lady, not this particular woman, not this particular girl. Má worry.
Why? Why? Why?
I don't care and no reason. Kò má worry.
Why tí mi ṣe ní No.
Ọkàn mi ò tẹ̀lé. Irú ọkàn mi ò ní balẹ̀.
You can't say that.
Nǹkan máa ṣe mí.
Ẹ tó bá ní reason, wá sọ fún mi.
Ìfẹ́ mi sí.
Sí, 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 sí. Máyọ̀délé, Máyọ̀délé, má bẹ̀rẹ̀ o.
Ó dára ṣe mọ́.
Má bẹ̀rẹ̀, má bẹ̀rẹ̀.
Ọkọ mi kò nídìí. We are okay.
Máyọ̀délé, ṣé o mọ iye followers tọmọ yìí ní lórí Instagram, lórí X, lórí TikTok, lórí Facebook, gbogbo ẹ̀ all together?
Òmí nípa máa láwọn tó fẹ́ rajà. Má worry o. Ok, sórí o lè wá àwọn influencer ọkùnrin. Sórí àwọn ọmọ boys yẹn náà máa fara síṣẹ́. Jọ nítorí Ọlọ́run kọ mi.
Fi wọ́n wé náà, kí ló ṣe ẹ́? Ok, fún mi ní reason tó fi ń sọ wípé a lè lu ọmọbìnrin. Bóyá tó bá fún mi, ó máa convince mi láti sọ wípé ok, bóyá ká wẹ́ lómi.
Mo ní reason.
Bóyá tell me.
Peace of mind.
Peace of mind. Does that even make sense to you?
Ẹ̀mí mi yóò yẹ kó jẹ́
Kí ló ní ṣe pẹ̀lẹ́ mi ẹ̀ náà, for crying out loud?
Ọmọ yẹn mi fẹ́.
Báyọ̀délé, o tún ti bẹ̀rẹ̀ o.
Mi fẹ́ ni ọkọ mi.
Báyọ̀délé, o tún ti bẹ̀rẹ̀ o.
Ó yá, jẹ́ ká sí bakery. Ẹ ó mọ̀ pé tábà yẹ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, obìnrin ò lè ṣe, obìnrin bá rọrí mọ̀ gan tí flower bá máa fi kó sí lójú, kó sí nímú, kó sí lẹ́nu, ọmọ lọlé.
What is wrong with you? Kí ló ṣe now?
Ó yá, má bínú.
See, this is the person that we are making use of as our ambassador.
No, baby, No, baby, We will not use her.
And that is it. We are using her.
We are not even doing again. Jẹ́ ká máa ta aṣọ ọkùnrin àti ẹ̀sẹ̀ mọ́. Thank you, my love, jọ̀ọ́.
It must be out of your mind.
Àná dúró wá jẹ́ ọjà, jẹ́ ká ṣe business mi.
Ẹni tẹ́mi fẹ́ lò nìyẹn.
Àwọn èṣù ló ti wọ́n ń fà yìí o. Èyí bí wọ́n lọ́dẹ̀ tí mọ́ bẹ́ẹ̀ ni ọlọ́ Máyọ̀dé lóde kí sọ́kò pọ̀. Máyọ̀dé ló kì í já ọ̀rọ̀ lọ́kọ́lá ni. Kọ́lá ló mọ́ ọ̀rọ̀ Kọ́lá sọ́mọ́ pọ̀ ti bẹ̀rẹ̀. Mo ní kó jẹ́ ká ṣe business mi o. Ọ̀dà mi sí Kọ́lá! Kọ́lá!
Láyéláyé, ó tiẹ̀ gbọ́dọ̀ gbà. Ọ̀rẹ́ mi, gbogbo ọ̀nà tó bá mọ̀ tọkọ òfin ní sáìn gẹ́ Àjọkẹ́ yẹn, òun ní kó wá.
Ẹ kí ló máa ń ṣe àwọn ọkùnrin tó ń kì í jókòó jẹ́jẹ́ ara wọn? Jẹ́jẹ́ ni wàhálà máa jókòó, wọ́n máa lọ máa fi ọwọ́ ara wọn fà á. Ó ṣe máa jẹ́rú Àjọkẹ́ yẹn náà máa láwọn fẹ́ fi ṣe ambassador? Àjọkẹ́ of all people. Ah, ṣé torí àyà ẹ̀ ni ó kégele mọ̀? Ah, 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 ọ̀rẹ́ mi máa gbà o. Ah, má gbà o.
Toró tiẹ̀ jájọkẹ́ yẹn gangan nínú ṣe ń bí mi. Torí mo wà very sure pé owó ẹ̀ máa pọ̀ jù nígbà tó ṣe pé kò ní gbowó. Ó máa pọ̀ ju tàwọn tó kù ẹ̀ lọ náà. Yes, ẹ tó bá dẹ̀ ti mọ̀ pé dandan need influencer, ṣe bí wàá dẹ̀ pọ̀ sókè wàá rajà nígbà tí mo ti ní mi ò fẹ́. Irọ́ o, ọkọ mi ní ńlá Àjọkẹ́ yìí ni. Kó dẹ̀ ṣe business mi tí ò ní need influencer, irọ́ ni.
Ó lè blame ọkọ ẹ tó wà bẹ́ẹ̀ náà pọ̀. Ṣùgbọ́n èmi mọ nǹkan kan, ọkùnrin ejò ni wọ́n ṣe nùnú fún un. Sórí kò sí bí ọkọ ẹ ṣe máa wà nínú irú pẹ̀lú Àjọkẹ́ láyé yìí tí ò ní wo kìíní. Ọ̀rẹ́ mi, ìwọ́de rẹ tiẹ̀ rè síta Àjọkẹ́ sí ẹ. Ṣé o mọ̀ pé girl yẹn intentionally ó máa wọ aṣọ tó máa ṣígbà yà ẹ́ lẹ̀.
Máa wà revealing. Ó jẹ́ máa gbà ẹ má máa finá sórí òrùlé sùn. Tára ẹ̀ là ń bá ẹ sọ o.
Wàláhì, nǹkan tí mo máa bá Kọ́lá fà nínú ilé yẹn, ẹ̀mí àfẹ́ bọ́ sí mi lọ́wọ́. Ẹ̀yin náà ẹ jẹ́rìí mi, ẹ jẹ́rìí mi. Kò yá ní ṣe business kankan tó máa lo influencer ni, kò ní ṣe.
Ayé ẹ máa kì gan orí èèyàn
Ẹ jọ bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ competition pẹ̀lú ọmọ yẹn.
Ìwọ kẹ̀lẹ́ gbà yẹn rèé. Àyà gbígbẹ ni kò mọ̀ mọ̀.
Ẹ káàsán. Ẹ wọ́n ló wà ó sáré náà bíbá yìí. Èké bí wọ́n máa attend sí yín sà.
Mọ̀rú ọ̀rẹ́ tó máa
Ẹ̀yin náà jẹ́rìí mi, ẹ jẹ́rìí mi.
Oh my God. Yeah.
Yeah. Ẹ kú jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. You can sit down, sit down. Have your seats. Have your seat. Yeah. A kú àtàárọ̀.
Yes,
Mo lérò pé kò rẹra jù. You guys did wonderfully well today. Well done. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Miss Ajoke.
Yes, sir.
Once again, I would like to thank you wípé ẹ ti accept láti jẹ́ brand ambassador wa.
You're welcome, sir.
Thank you, thank you so much.
Yes,
And mo rí wípé ẹ̀yin fúnra yín, ó dàbí pé ẹ̀ ń like gbogbo àwọn nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ látàárọ̀, ẹ ti ń feel free pẹ̀lú wa, the way you've been communicating with the staff, you've been relating with everybody. I think you're quite a humble person.
Thank you, sir.
Well done. I like that about you.
Yes, sir. Yes, sir.
And also, mo gbàdúrà wípé àjọṣepọ̀ wa yìí ó máa pẹ́.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
And ó wà ní nǹkan kan tó ṣẹlẹ̀ tó yà mí lẹ́nu.
Okay, sir.
Yeah.
Okay.
Lẹ́nu few hours tí a sign ní ta publicize ẹ̀, and all of that. Ṣe lè imagine wípé àwọn little content tẹ ṣe nígbà tí a lọ check àwọn sites yẹn.
Táwa lórí site.
Yes.
Yeah.
Ṣé mọ̀ pé ó ti bear fruit?
Oh, really?
Yeah.
Tell me about it.
In fact, ṣé mọ̀ pé in the just little period tá a fi lọ sáwọn sites yẹn, tá a dẹ̀ máa fi dé office, ṣé mọ̀ pé over 100 plots of land láti ta?
Wow.
I'm telling you, just because ẹ ṣe àwọn content yẹn, a dẹ̀ publicize ẹ̀, táwọn èèyàn rí wípé ẹ̀yin láṣojú wa nísìnyí. I mean, everywhere ti scatter. Gbogbo àwọn report feedbacks that I get nísìnyí, they've been encouraging. And I'm very, very, very happy about that. Thank you so much. Thank you, thank you so much.
Ah, Mr. Kola, you're welcome. As it should be, actually. Ah, Odúlé mi, mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Ṣé wá rí anybody? Ẹ mọ̀ pé kò ṣe gbogbo èèyàn ló lè afford me and I respect that. But any company, any brand tó bá ti wò pé Àjọkẹ́ làwọn fẹ́ fi ṣe aṣojú wọn. Ah, kékeré létí rí yìí.
Eh?
Ah ah, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Anybody tí Àjọkẹ́ tó bá ti represent, àlùbáríkà tí wọ́n já wọn. My followers, they don't joke with me. Tí mo bá ti sọ fún wọn pé báyìí ni, wọ́n mọ̀ pé mi ò ní fún àwọn lẹ́ṣà, so wọ́n máa ń tẹ̀lé bẹ́ẹ̀ ni.
I love that.
See, by the time, in fact, bá ṣe dé orí site yẹn, àwọn content ideas kan wọ́n kàn flow fún mi ni, like they're coming to me. So mo ti wo àwọn kankan tá a máa tún ṣe tó jẹ́ pé by the time we push those content out, the sales is going to be massive.
Wow.
Ẹ wo kékeré lẹ tí rí ṣá, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. By the time tí mo bá máa ṣetán pẹ̀lú yín company yìí, ẹ máa ní láti ra lẹ̀kún gbogbo lẹ̀tẹ̀ ní mi.
Well, àdúrà tá gbà náà
I'm telling you, ṣe wá rí i pé owó mi ò pọ̀.
Well, kò
Ẹ dẹ̀ máa ṣe díẹ̀ sí
Ẹ má worry. Ẹ ṣe rí èmi gan fúnra mi, I know the need for it, okay? And pẹ̀lú àwọn signs that ti ń rí here and there. Ẹ má worry, mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Màá dẹ̀ ṣe.
All right, sir.
Once again, ẹ kúṣẹ́ everybody. Mo rí wípé ó máa ti fẹ́ rẹra díẹ̀. You know, I understand. It's been a long day. N kò fẹ́ ká wá sọ́fíìsì náà ni, ká kọ́ wá ṣe one or two things. Ká dẹ̀ máa lọ sílé wa. And Mr. Jọkẹ́, ó ní nǹkan kékeré kan tí mo bá yín package.
Really?
Yes, pẹ̀lú little result àti rí lé nìyẹn o. Ah, ah, no. Oh,
Ẹ ṣé o. Thank you so much.
Yeah, no, you're welcome. You're welcome. I don't want to keep you waiting.
Shall we, sir?
Yeah, of course.
All right, sir.
Yes.
Thank you, sir.
Let's move. Yeah, you're welcome. After you.
All right, sir.
Kọ́lá! Kọ́lá! Mo sọ fún ẹ pé kó má sign ọmọ yẹn, ó dẹ̀ padà sign ọmọ yẹn. Sọ̀rọ̀ pé mi ní rí ni, òun rí ọ̀rọ̀ pé mi ò ní mọ̀ ni. Ẹ́ mo tún lé nísìnyí mo rí contract yìí. Sọ̀rọ̀ kó tí mo máa fojú ẹ̀ rí nínú ilé, wọ́n lé tẹ́lẹ̀ ààrẹ mọ̀ kọ́. Gbogbo wèrè tí mi ò ní mọ́ra wọn tẹ́lẹ̀ ni mo máa lọ kọ́ mọ́ra wọn.
Báyọ̀délé, to start with, jọ kí ni pé òun sọ fún mi pé kí n má sign èèyàn kan, mo lọ sign ẹ̀? Àbí èwo tún ni pé òun search inú ilé, òun lọ ń tú ẹrù mi débi pé òfin kan fáìlì tó fi mọ̀ pé mo ti sign ọmọ.
Ṣé nǹkan tó sọ lélẹ́yìí ní court ni whatever belongs to you belongs to me. Mo tún lè ṣe kọ́ ni mo rí ni, kí ló dé tí wọ́n ṣe máa ṣe kọ́ lẹ́yìn mi? Ọkùnrin tó bá ti fẹ́ kí ilé ẹ tó, nǹkan tí àwọn ẹ̀ máa fẹ́ ló máa fẹ́. Kọ́lá! Kọ́lá lọ sign ọmọ lẹ́yìn mi.
Báyọ̀délé, kí ni ìtumọ̀ gbogbo ilé òde fírẹ̀ lọ́kàn balẹ̀ báyìí? Fírẹ̀ lọ́kàn balẹ̀ náà.
Mo ti ní bíbí.
Lọ́mọ tó jẹ́ wípé òun ló ń tajà nísìnyí nígboro. Lọ́mọ tó jẹ́ wípé bí mo ṣe sign ẹ̀, èmi mo mọ iye.
Kọ́lá tún mọ nígboro.
Ẹ gbogbo nǹkan tó ń rẹ bá dáwọ́lé àwọn èèyàn máa ń bò bí ṣúgà ni.
Ẹgbàá mi, ọkọ mi ti mọ̀ gbòòrò. Kọ́lá, ìgbà wo ló bẹ̀rẹ̀ business tó ti mọ̀ gbòòrò, ọkọ mi ti sọ gbòòrò.
Àtìgbà tí mo ti sign ọmọ yìí, òun ni sales ti ń wà dáadáa. Èmi mo mọ iye ọjà tá ti tà, mo mọ iye ilẹ̀, mo mọ iye ilé tá ti tà látìgbà tí mo ti sign ọmọ yìí.
Ọkọ mi àwa òkè. Kò sí kankan tó lé wa. Bíbí mi ti ká. Ọlá, ọlá, ọlá.
It's okay, it's okay, it's okay. It's okay, it's okay. BP kí ló ṣe BP ẹ? It's okay, it's okay. Ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan, a máa wá nǹkan ṣe sí, alright?
Ẹ má sẹ́ni ọmọ yẹn
A máa wá nǹkan ṣe sí. Iṣẹ́ mi ti BP ẹ̀ high tó ń sọ̀rọ̀ báyìí.
Mímí.
Pẹ̀lẹ́, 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 it's okay, it's okay, má worry. Ìyá wa jókòó, wá jókòó, jókòó, jókòó.
Kọ́lá, mo ní mi ìfẹ́ influencer mo má tiẹ̀ jẹ́ àṣẹ business mọ́.
It's okay, it's okay. Má ní má fún
Ọkọ mi wà okay sí our house.
Má gbọ́kàn ẹ̀gbọ́n náà, má gbọ́kàn ẹ̀gbọ́n náà báyìí. Ah, wo bó ṣe ń pariwo tó ń fẹ́ fún bí BP ẹ ti máa rise báyìí now.
Ó ti rise. Ìwọ ló tètè mọ̀, ó ti rise bí láti, ó ti rise bọ̀ látijọ́ tó ti sọ. Ẹ ó tètè mọ̀ ní jẹ́ ká lọ ṣe check up.
A máa worry, a máa wá nǹkan tá a máa ṣe sí. Nǹkan tí mo sọ fún ẹ.
Ó ṣe ń sùn tó ń ọrùn. Ó ń sùn ọrùn nígbà tí mi ò rọrùn sùn. Àgbàyà, ọkọ ẹ ò ní balẹ̀. Ọkọ ẹ kò ní balẹ̀ nínú ilé yìí.
Tèmi nù, why tó fi tì mí jábọ́ ní orí bed?
Mi ò ṣe ní tí ẹ jábọ́. Nígbà tó rí pé mi ò sùn, ṣó yẹ kí wọ́n sùn? Ta ló fún ẹ ní right láti sùn? Ṣé wọ́n kọ́ ló fi mí sí condition tí mo wà yìí? Ọmọ ò jẹ́ kí n sùn, ìwọ dẹ̀ ń sùn, ó ń ọrùn.
Tèmi dùn bọ́ kí n tó sùn mo bí ẹ. I asked you that, are you okay? Are you alright? Is everything fine? Do you need any help? You said you're fine. You said I should go ahead. I should take a nap. Mo dẹ̀ ní kí n rí àwẹ̀jọ́ díẹ̀ sí, ó dẹ̀ tún tì mí jábọ́ ní.
Onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́, mi sọ pé kò take a nap. Ṣó yẹ kó sùn? Ṣó yẹ kó rún ti ẹ̀kọ́ ẹ nígbà tó rí pé ìyàwó ẹ àtọmọ ẹ wọn ò tí ì sùn? Ṣó yẹ kó sùn? Ṣó yẹ kó rún kún ẹ?
Tèmi dùn, what do you want?
Aláìníròònú.
Ṣé o tún fẹ́ pa mí ni? Kí ni kò tó fẹ́ gangan? Ṣó fẹ́ pa mí ni? No, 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 gbà, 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 you know what? Fọmọ mi lórí. Fọ pa mí. No, no.
Dúró, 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 dúró ná, dúró ná. Ṣé kí n bẹ wá speaker?
Kí ló tó fẹ́?
Àbí kí n fẹ́ ní microphone? Wọ́n tí o bá lọ sí NTA, ọmọ àlè ni. Kò dẹ̀ ní dáa fún ẹ. Ṣé o gbọ́ pé orí ẹ̀ pé, orí ẹ̀ pé, idiot.
Ṣé ká bẹ́rí ẹ̀ fókun ni ká wá tẹ ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀?
Alálẹ̀, ẹ ṣàánú mi.
Ọmọ agbórógunjó agbọ́jọ́ ìjàyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Èmi lọ́mọ akówó rẹ sí gbẹ́kù lẹ́yìn ìbò ogun ọ̀rọ̀ àgbòtá yigbiyigbi lẹ́gàn.
Ọ̀nà ló jìn, ẹrú mà ní bàbá.
Arákùnrin, kò ní dáa fún ọ o. Ó tó ìgbà mélòó tí mo ti sọ fún ọ wípé bí n bá wà mí kọ́ ọmọ wọ̀ bí wa mọ́.
Àjàdí lásán lásán ni wọ́n.
Àjàdí ò ń ṣe lásán lásán.
Mo kú o.
Ní tí wọn náà ṣe kù díẹ̀ káàtó.
Ojú sókè.
Kábíyèsí o.
Ta ni wọ́?
Orúkọ mi ni Iyùn.
Bá a bá sì tètè rẹ ní àbábálà ọlọ òun èyí bọ̀rọ̀bọ̀rọ̀.
Ikú lajá, ajá kì í jábọ́ lẹ́yìn ẹkùn ajá.
Ìbàtẹ́lẹsẹ̀ tó dojú kolẹ̀ tí òkú. Bóní kàkú bá kọ̀kù, oníkiri á sì sí.
Ìgbà ńlá ló gbórí omi pé kárí kése.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́, àwọn olóde sàlú ayé.
Ṣé bó o ti rí ni?
Bẹ́ẹ̀ni, mo lérò pé bàbá mi ti sọ̀rọ̀ mi fún yín.
Ó fi lélẹ̀ tó gbòkó lọ ìlú sọ bẹ́ẹ̀.
Ṣàngó! Ságìrì làgìrì ọ̀làgìrì kàkà bí bẹ́ẹ̀ dùn mọ́.
Ìyá máa wí bẹ́ẹ̀ o. Jẹ́ pọ́ńtàdán ẹnu ẹnu lẹ̀sẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà.
Wèrè ayé ni ọbẹ̀ pé wèrè ọ̀run lẹ́jọ́ èèwọ̀.
Ẹ̀rọ ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wò ó, mi mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Yeah, fún advice tẹ́ fún mi wípé kí n lo Àjọkẹ́ as the brand ambassador for my real estate company.
I see.
In fact, àtìgbà tí mo ti sign ọmọ yẹn, sales báyìí ó kàn wọlé ní left, right, center. Ah! In fact, in the space of one week, àti ta 30 plots of land pẹ̀lú 17 houses.
Wow.
A sọ fún mi pé Àjọkẹ́ lọmọ tó ń sọ lọ́wọ́. Wọn ní influencer tó ń gbé àwọn èèyàn débẹ̀. Ṣé kí n má parọ́ tán? Ṣòro mọ Àjọkẹ́ yẹn tó bá polówó poison fáwọn èèyàn, wọ́n á ti rà kó tó mọ̀ pé poison àwọn rà.
Òótọ́ ni o.
She's very good.
Òótọ́ ni because.
And then ọmọ yẹn, ah, Ọlọ́run, ó mà ní bàbá marketing strategy.
I'm telling you.
Ó tún wá ní ìyá aláya selling.
Selling point yẹn kọ́kọ́ ní o.
Ọmọ ẹ̀ Manchester ló yẹ kó máa gbé àbí Chesterfield. Ó wà bẹ́ẹ̀ gan.
You are spot on.
Ọlọ́run.
Because sórí selling point yẹn gangan, òun ló fi ń fa gbogbo àwọn customers wa.
I tell you.
45% àwọn potential customers. Kò ń ṣe pé torí pé bóyá wọ́n ní ìdílé àbí wọ́n ní ìdílé lọ ṣe ń wá o.
You see?
Torí ọmọ yẹn gangan gangan wọ́n fẹ́ wá meet ẹ̀.
On point. On point.
Ó tiẹ̀ ní kan tó ṣe ìralẹ̀ recently, bóyá bí 5 days ago. Kò béèrè receipt.
Kò béèrè allocation.
Kò béèrè allocation.
Ọlọ́run, Ọlọ́run kẹ́ ọmọ yẹn.
No, Ọmọ
Naturally endowed.
I'm telling you.
Manchester ni bàbá Chesterfield ló yẹ kó máa gbé.
Ẹ àmọ́ problem kékeré tó kọ̀ wá wà bẹ́ẹ̀ ni wípé àtìgbà tí mo ti sáìnì Àjọkẹ́, òun ni ìyàwó mi Máyọ̀délé ni ò ti fi mí lọ́kàn balẹ̀.
Okay.
Wọ́n kàn ń fà wàhálà lọ́tùn lósì mi lórí ọmọ yìí. Ń sọ fún pé kò sí nǹkan kan láàárín mi àtọmọ yìí kó, but then still ó kàn sì fà wàhálà náà ni. Kí lè fi pé mo lè ṣe sílé báyìí sí? Ṣé bẹ́ẹ̀ méjèèjì ni mo bá wí? Ẹ̀yin mo bá sọ̀rọ̀ náà.
Èmi máa tẹ̀ lọ́rọ̀ àwọn politician tó sọ wípé no comment.
No, ẹ bọ̀ space wà fún comment.
Kò sí o. Whose beauty is twice shy, ọ̀rẹ́ mi.
Comment and die. No comment o.
No comment.
Hello?
Ah.
Baby.
Èmi gbàgbé fóònù sínú mọ́tò.
Eh?
Máa sọ àrùn kò pé ò lórí ọkọ. Ìtànjẹ kò sínú fọ́tò. Bó ti dúró, bó ti dúró, bó ti dúró ló máa bára rẹ̀.
Ah.
Obìnrin sọ̀rọ̀.
Babe. Babe. Máyọ̀délé. Kí ló ṣẹlẹ̀?
Lóde.
I'm hungry. Ebi ń pa mí now. Ṣé kò sí nǹkan kan fún mi nílé yìí?
Kò sóúnjẹ nílé yìí fún ẹ o. Ọ̀dọ̀ influencer yẹn gangan gangan ló ti máa lọ máa jẹun. Oúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́. Ibẹ̀ ni kò ti lọ jẹun mi títí lẹ́kún kíṣìn mi.
Máyọ̀délé.
Ìwà ló yẹ kó múrelé ọkọ.
Máyọ̀délé.
Ìrẹ́jẹ kò sínú fọ́tò.
Ìgbà mi. Is this a joke or something? Nínú ilé mi.
Ìwà
Tí ò ṣe pé mi ò kí ń fowó oúnjẹ lẹ̀ láti ra foodstuff.
láyé dẹ̀ kí ṣogun
You must be kidding me. Máyọ̀délé, will you come back here?
lè ayé yóò lè kò lè tó nǹkan táyà dá tì.
Máyọ̀délé. Máyọ̀délé. Ó dàbẹ̀ ní pé òun fa wàhálà lẹ́sẹ̀ báyìí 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 báyìí. Jọ kí ló dé tó jẹ́ pé gbogbo foodstuff ló kó kúrò lẹ̀? What is going on? Mo ní wọ́n bẹ̀ẹ́ ní sí pé kí n bu gàrí kí fi jẹ súyà. Ó mo ní pé kò sí nǹkan bẹ́ẹ̀. What is going on? Kí ló ṣe é now?
Always.
Am I not talking to you? Ṣé ìwọ kọ́ mo bá wí?
Mò ń jáde lọ, mò ń wá ohun tá ó jọ jẹ lọ.
Mo wọ kitchen, mo fẹ́ bu gàrí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. What is going on? Where is gàrí?
Gàrí is where? Bó ṣe wà yìí, o ò lè rí anything nínú ilé yìí. O ò ṣe lọ sílé influencer ẹ kó lọ gba gàrí ń bẹ̀. Ọ̀ kó pè kó ní kó supply gàrí wá. Ṣe bí ara àwọn nǹkan tó gbà mọ́ṣẹ́ nìyẹn. Kí ló dé tó jẹ́ òṣìṣẹ́ ẹ̀?
So, influencer, òun ló máa mú mọ́rọ̀ tó wà lẹ́yìn. Jọba wo ló ṣe jọra wọn? Ṣé influencer ló ń bá wa gbélé ni àbí influencer ló ń bá wa ra foodstuff sínú ilé? Mo béèrè pé bo ni gàrí wà nílé, òun sọ fún mi pé kí lọ bá influencer, kí ni gbogbo yẹn náà? Ṣe má jẹ́ kí èmi àti ẹ má jẹ́ ká jà o. Ń bẹ́ẹ̀ nítorí Ọlọ́run, má jẹ́ ká jà. Mo ti ra súyà, mo fẹ́ fi mu gàrí. Ibi tí gàrí bá wà, òun ni kò sọ fún mi.
O ò lè rí dúrọ́ọ̀nù lé iṣẹ́. Ṣíbọ̀ tó ń tó báyìí o ò lè rí. O rò pé mo bẹ̀ ṣeré ni. O ò lè rí oúnjẹ kankan nínú ilé iṣẹ́. Ẹ ó máa padà lọ bá influencer ẹni tẹ̀ bí influencer ẹni. Ó máa padà lọ bá ní kò sóúnjẹ kankan fún ẹ kó tí mo máa fojú ẹ rí.
Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀
Mo ti rí tó bá yẹ ìjọ máa ṣe mí tí mo ṣe máa kó oúnjẹ fún store tó máa kó wá bẹ́ẹ̀ nínú ilé ebi influencer ló fẹ́ bá lọ.
tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Ṣòwú jíjẹ ní ká pè yìí, àbí gbónára ní ká pè yìí. Ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé yìí ò le. Yéyéyéyé rọra
Olórí burúkú ààrẹ, wind down, olóṣì ni ẹ. Wá Àjọkẹ́, àbí kí lorúkọ ẹ? Kí ló dé tí o fẹ́ tú èékánná lẹ́yìn ọrùn ọkọ mi? Dandan ni kó bá ọkọ mi ṣe influencer ni. Wọ́n ní mi ò fẹ́ ẹ. Fi ọkọ mi sílẹ̀, fi ọkọ mi sílẹ̀.
Madam, ẹ tó kúrò náà, ẹ mà ní sùúrù. Bí ṣe pariwo yóò dá mi ìwọ kọ yín. Ta ló kọ yín? Bóyá ẹ ti ṣèyàn mú, because mi ò understand nǹkan tẹ̀ ń sọ.
Mi ò understand nǹkan tẹ̀ ń sọ. Ò ń pretend àbí o ò mọ Mr. Kọ́láwọlé, CEO M&K Properties ẹ.
Ẹ client mi lọkọ yín.
Àbọ̀fẹ́ ń jọ wíìgì orí client wèrè o. Ó ní kó fọkàn mi lọ́rùn sílẹ̀. Tí bá tún rí ẹ, tí bá tún rí ẹ ní sàkání ọkọ mi àbí ní ọ́fíìsì ọkọ mi, dẹ̀pọ̀dẹ́pọ̀ pọ̀ ń ṣe influencer, wàá rí nǹkan tó máa fojú ẹ̀ rí. Fi ọkọ mi lọ́rùn sílẹ̀, mi ò fẹ́ fún influencer fọkọ mi. Mi ò fẹ́ pọ́n gbọ́dọ̀gbọ̀rẹ̀ kúrò lọ́nà. Àbí kí n tiẹ̀ bá mọ́tò ẹ̀jẹ̀ gan ní kí n tiẹ̀ bá ṣí ẹ̀ dànù àbó ló ṣì lélẹ̀. Wàá rí pé gbogbo ilé ìka ọmọ flag ni. Màá sáré ṣèwé fún ẹjẹ́ ìtúlẹ̀ pẹ̀lú ọkọ mi.
Orí bíbẹ́ wé kọ́ lóògùn orí fífọ́. Má ṣe sọ́ra rẹ̀ dé ipa tó ń para ẹ̀ tó ló ń pajá. Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Orí bíbẹ́.
Hello, Àjọkẹ́, báwo ni?
Ẹ wo sá, ẹ má jẹ́ ká máa long matter yìí. Tèmi ni pé rubbish tó bá mi try lé nìyẹn, kó má bá mi try ẹ̀ mọ́. Ah, èmi ò mọ ibi tó ti gbọ́ gbọ́kúgbọ́ tó ń gbọ́ tó wá sọ̀sọ̀kúsọ lọ́rọ̀ tèmi bíbá yìí, ṣùgbọ́n I don't like it. Èmi náà gbádùn tó gbogbo level yẹn, mo kàn respect yín, mo respect company yín ni. Kí ló dé? Ah, wọ́n dé double cross mi, wọ́n embarrass mi lójú títí. What is it?
Hold on, please. Oh, meaning wípé Máyọ̀délé wèlé ẹ lójú ọ̀nà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ kàn bá mi warn wọn. Nǹkan tó bá mi try lé nìyẹn, kó má bá mi try ẹ̀ mọ́, so that a ní ní problem, sà.
Ẹ bọ́, kí ni ìtumọ̀ gbogbo nonsense tí Máyọ̀délé ń ṣe yìí? Ẹ kí ló fà tó fi máa wá ṣerú nǹkan báyẹn?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú, má bínú, ń fi Ọlọ́run bá mo fi bẹ̀. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, ilé ni mò ń lọ. Òun fúnra rẹ̀ gan agbóòrùn rẹ̀. Torí mi ò mọ̀ ọjọ́ ṣe ń ṣe tó ṣe ń wu gbogbo ìwà pálapàla yìí. Jọ̀ọ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú, ok? Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, please.
Ah, kí ni mí ní gbogbo eléyìí náà?
Ah, ẹ gbà mí. Kí ni gbogbo nonsense tí Máyọ̀délé ṣe yìí náà? Ọmọ ọlọ́mọ, kí ló ṣe fún ẹ tó dé lọ ń dá dúró lọ́nà tó embarrass ẹ̀? Ah, wàá gbádùn ààrẹ, wàá gbádùn ààrẹ.
My friend, my friend, my friend wey no dey disappoint. Ó jojú mi, baby. Pẹ̀lú pé mi tẹ̀lé ẹ lọ. Ọ̀rẹ́ mi, nǹkan tó sọ fún mi yìí, ìròyìn ò tábòjú, ó dùn mí pé mi sí bẹ́ẹ̀. Baby. Ọmọ yẹn nínú brain náà máa wọ pé ọkọ ọ̀rẹ́ mi ò ń ṣọkọ tó lè gbà máa ní. Wàá gbọ́kọ rẹ tèmi. Ah! Níbo ló ti fẹ́ lò? Ibo ló, no, ibo ló ti fẹ́ lò ọkọ ọ̀rẹ́ mi tó bá gbà á ọ̀ bí ìyá ẹ? Ọ̀rẹ́ mi, I'm proud of you, baby. Take baby.
Èmi fúnra mi ti jẹ́ kó mọ̀ wípé wọ́n ní mi. Tí n bá tún rí traces ẹ̀ ní ẹ̀gbẹ́ ọkọ mi, àbí pé ó bá ọkọ mi ṣe business wèrè kankan, pé ó bá influence fún kankan, ah! Nǹkan tí máa ṣe fún gbogbo nǹkan tó kó sáyà yẹn tó ń jọ lójú yẹn, mo ti jẹ́ kó yé pé tó bá try ẹ̀ pẹ̀lú mi, tí bá tún rí ní ẹ̀gbẹ́ ọkọ mi, mo máa bá lẹ́sì gbogbo ẹ̀ báyìí ní ẹyọ kọ̀ọ̀kan ni.
Má tiẹ̀ dá lóhùn, baby. Má dá lóhùn. Sórí gbígbà yẹn ṣe rí yẹn lọ́tún lọ́sì yẹn ló ń jọ lójú. Ìyẹn ò dẹ̀ jẹ́ wá o. Ọ̀fẹ́ kò sí ọkọ mi kò ní lè lọ, baby, àfi tí bá sọ pé tó kò lè lọ. Baby, má tiẹ̀ dá lóhùn. Má tiẹ̀ dá lóhùn, baby.
Máyọ̀délé.
Ẹ káàbọ̀ sà. Mo kí yín sà.
Ẹ jẹ́ kẹ́kẹ́kẹ́ gbé kọ́. Ah. Máyọ̀délé. So what exactly is the meaning of the nonsense tó lọ fún bẹ́ẹ̀? Tó mọ́mọ́ lọ́mọ tó lọ dá lọ́nà tó embarrass ọmọ lọ́mọ.
Take it easy, you understand?
Eh? What's the meaning of that?
I'll see. Just
Kí ló ṣẹlẹ̀ kọ́kọ́? Kí ló ṣe ẹ́? Kí ló jẹ́ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Kí ló ṣe ẹ́ náà? O sọ̀rọ̀ ẹ̀ di low class. O bẹ̀rẹ̀ sí ní wùwà bí bẹ́ni tí ó wà láti ilé rẹ̀. O ń dáyàn lọ́nà. Gbá ló di bandit. Ẹ́ tó bẹ̀rẹ̀ sí ní dáyàn lọ́nà. Tó ń wùwà rádaràda, tó ń búyàn, tó ń sọ̀rọ̀ síyàn. Kí lọ́mọ Àjọkẹ́ yẹn, kí ló ṣe fún ẹ?
Kọ́lá.
Yes.
Jọ nítorí Ọlọ́run, torí pé ọmọ yẹn fẹ́ jó mi sùn ẹ́. Ìwọ wọnú lé wá, ó pè mí ní bandit. Ẹ́.
Ṣé o kì í ṣe bandit? Ah, ìwà bandit ló wù. Ẹ yes. So tó bá pè é níbẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ok. Tí wọ́n bá ti ní pé òní wọ́n ní kínkún fún mi, èmi gan mi ò ní gbà láàbọ̀ fún ẹ. Ojú kòkòrò tó wà lójú ẹ yẹn, mo máa bẹ ẹjọ́ dànù. Gbogbo ìdánù tó wà lójú ẹ, ṣìnà tó jẹ́ lábẹ́ ẹ yẹn, ṣìnà tó bá yẹ jẹ́.
Ok, ojú kòkòrò ni àbí? Ojú kòkòrò ni babe tó ń mèkówó fún mi, èmi mo mọ iye tọ́mọ yẹn ti pa fún mi. Ojú kòkòrò ni àbí?
Kọ́lá, ó ti pè babe. Kọ́lá, ó ti pè babe. Òun á máa pè é ní ọ̀nì. Àbí bẹ́ẹ̀ sọ fún mi kí ló pè? Kí ló kọ́ tó pè kó tó sọkọ́ nìyẹn? Ikọ́ tó sọkọ́ nìyẹn tó ti wọ́n tọmọ yẹn ti wà lórí bed. Mo mọ̀ ẹ́ kó tó lè pè yàn ní baby Kọ́lá àjọ mọ́ra wa. Baby goes a long way. Baby is not a small word to you. Àjọ mọ̀ ni.
Mo ti wo fúnra rẹ mọ̀ wípé girl yìí ó influence fún mi ni.
Mo ti di influencer. Ó mọ̀ ni mo ti lọ ring light.
Jọ àwọn òun ló fẹ́ máa influence?
Àwọn èèyàn bíi tèmi ni. Òun ìwọ kò sókè lówó òun ni ẹlẹ́yìn ẹ̀. Mo ti ṣe rìhásà kó tó dé ni. Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n tó ṣe ń ṣe bí ọmọ aláta báyìí? Kí ni gbogbo rádaràda tó ń ṣe? Wáyé tó kàn lè calm, kò kàn ní sùúrù, kára ẹ balẹ̀.
Ó ti ń jẹ́ kó máa rí mi bí ọmọ aláta, mo dáràn ẹ gbà mí ọ́.
Kí ni túmọ̀ gbogbo eléyìí?
Adé sú ẹ ní ọmọ aláta ẹ báyìí?
Kí ni túmọ̀ gbogbo eléyìí Báyọ̀délé.
Mo sú ẹ lẹ́ni. Jẹ́ kí bẹ̀rẹ̀ lẹ́ni.
Rántí wípé, rántí wípé, ìwà ayé ẹ̀ kò múrelé ọkọ. Ìrẹ́jẹ kò sí nínú fọ́tò. Ìwà obìnrin láyìí dẹ̀ kí ṣogún.
My love. Mommy's just trying to explain something to Daddy.
Ayé yóò lè,
Hmm? Let's go and watch your cartoon.
ayé yóò lè, kò lè tó nǹkan táyà dátì.
Hmm?
Ó ní àwọn nǹkan tí mò ń pass through nílé mi tó dẹ̀ serious gan. Would you believe wípé for some time now, Mayodele has refused to cook for me? Mi ò ń jẹun lé mọ́ for the past few weeks. Yes. Kò sí oúnjẹ fún mi rárá bí mo ṣe wà yìí tí n bá jẹun kí n tó lọ sílé, tí mi ò make sure pé mo yó kí n tó lọ sílé, ah, ebi máa pa mí sùn ni.
Kí lẹ fà débẹ̀?
Kò yé mi, I don't know. I don't know. In fact, bí mo ṣe wà yìí gan, mo máa ń ra omi tọ́jú ni. Torí wípé tó rùngbẹ́ bá gbẹ mí lóru, màá lè rí nǹkan mọ́ because mi ní access sí anything.
Ẹ wo Kọ́lá, tí kò bá nídìí, obìnrin kan kì í jẹ́ kúmólú o. I'm sure there is a reason for her acting like this. And advice èmi lè fún ẹni pé kó calm down. Kó mọ bó ṣe máa bá ìyàwó ẹ sọ̀rọ̀. Ṣó ti yẹ ń sìn? And I'm sure pé tínú tòun náà bá wálẹ̀ dáadáa, nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ tó jójú ṣe ẹ̀, ó máa máa padà ṣe o. Sùúrù ló lè ní báyìí. Kó dẹ̀ pé ìyàwó ẹ̀ níbi tó ti ń pè é. Kó gbọ́ kí nǹkan dẹ̀ padà sí bó ṣe ń rí inú ilé ẹ̀. Àbí kí ló feel?
Níbo kí wàá ní kí n ṣe sọ̀rọ̀ oúnjẹ báyìí?
Wọ kitchen kó dáná, ayé ti lajú jù yẹn lọ.
Kí n wọ kitchen kí n dáná?
Yeah.
Kitchen tó yẹ pé ó ti tì pa.
Ó ti
Ó ti ti kitchen pa, mi ò ní access sí kitchen. Ṣé o gbọ́ tí mo sọ pé kó máa ń romi pamọ́ ni?
Kí lẹ wá fà tó tó báyìí?
I don't know.
Ṣebí ilé ẹ ni? Ẹni tí ìyàwó ẹ bá ti kitchen pa, bóyá kò já. Ó ṣàní tíṣù ní àbí àmà. Kó fi já. Àbí wá wọ kitchen wá dáná tó bá dẹ̀ mọ̀ pé ó lè ṣe yẹn. My second advice is bóyá kó ra cooler. Èyí tó fi ń wọ búkà jẹun kiri yẹn, ìyẹn máa store. Wàá rányàn lóúnjẹ. Àwọn cooler tó jẹ́ pé oúnjẹ òun tètè tutù nínú wọn yẹn ni o. Wàá róúnjẹ, wàá jẹ bóyá nu mọ́tò ẹni, àbí ọ́fíìsì, àbí ilé tó bá délé. The third advice ni pé kó bẹ̀ ìyàwó ẹ̀.
Ẹ bọ, báwo lèèyàn ṣe máa lọ́kọ tó máa máa fọwọ́ kó èmi?
Èmi ò mọ marital life, ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó, wọ́n ṣàmọ̀ nǹkan tẹ́ ju tèmi náà ti rí dáadáa. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó wọn bá lèèyàn lè dá sí i. Sọ́ọ̀tì ilé ẹ̀ kó mọ bó ṣe máa bá sọ̀rọ̀. Wọ́n ṣáà ló fẹ́, ó ṣáà níbi tó ti ń pè ìyàwó ẹ̀ tó dẹ̀ ti ń dá ẹ lóhùn. Lọ pé ń bẹ̀ tó bá mọ̀ pé ó lè ṣe yẹn o, advice mi pé kó lọ ra kúlà. Ó ti yẹn sìn.
Kọ́lá lọ ra kúlà.
Lọ ra kúlà, ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, ọ̀rọ̀ Kọ́lá ni.
Kí ló tún ṣẹlẹ̀ sí?
Ó yà mí lẹ́nu. Lẹ́yìn anniversary wọn tèmi feel pé everything ti wà okay láàárín òun àti ìyàwó ẹ̀. Ṣé mo pé Kọ́lá pè mí sìn?
Okay.
Ó jẹ́ kó yé mi pé for the past 2 months òun ló one to one àti ìyàwó ẹ̀ ti ní issue.
Kí ló tún ṣẹlẹ̀?
Kódà ó sọ fún mi pé ìyàwó òun kì í dáná fún òun lé mọ́. Wípé ní ìsìn òun nídàá ti jẹun níta kóun tó wọlé ni because inú ilé òun gbóná gidi gan ni.
Ah.
Kó yé mi, òun ni mo ṣe ní kí n sọ fún ẹ.
Well, èmi á suggest pé bóyá kó fún ní time díẹ̀ kó jẹ́ kó cool off. Mo mà tó lóbìnrin máa ń gbóná gbàgbé ẹ̀kọ́ ní ọmọ address wàá fún time on his own or on her own, ó máa calm down. Kó fún ní time kó jẹ́ ó máa rọ̀ lára ẹ̀ kó jẹ́ kó calm down. But my only fear is wọ́n yẹ pé bóyá ó máa ti ọkọ ẹ̀ síta. Àgbẹ̀ báyìí bó ti ń jẹun ta, ó ti rí ẹlòmíì tó ń dáná fún, tó ti ń ju ọbẹ̀ míì ta, ó máa le díẹ̀ àti padà sílé o. Máa le díẹ̀ o.
Òun ló jẹ́ kémi fọ̀rọ̀ yẹn lọ ẹ́. O ti understand. Bóyá wàá bọ́kọ sọ̀rọ̀ ni, bóyá wàá dẹ̀ báyàwó sọ̀rọ̀ because gbogbo eléyìí èmi ò rí sí.
Ẹ̀ẹ́dẹ́ tí yẹn máa pe Kọ́lá, máa bá Kọ́lá, máa pe ìyàwó ẹ̀ náà dó, máa pe Kọ́lá, máa bá Kọ́lá sọ̀rọ̀.
Because Kọ́lá is not happy.
Kó wá nǹkan tó máa dùn ún ta. Tí ilé bá ń gbóná yàrá máa wáyé sí lọ́ta ni. Tá a bá ń kọ́ ẹ̀ máa parí. Nǹkan tó dáa kí wọ́n ní kí wọ́n máa gbé inú yàrá kan ni. Wọ́n bá bẹ́ẹ̀ máa pa àlọ́ bá yẹ pa AC pálọ̀ abọ́ sí yàrá lọ máa kú lọ fún bẹ́ẹ̀. Yàrá tọ́ AC bẹ̀yẹn sórí. Àwọn tó ní bọ́sì kọ̀tà náà bọ́ síbẹ̀. Yẹn ni máa lójú kan náà. Tí ilé bá ti mú pálọ̀ gbóná yàrá bọ́ sí yàrá. Ẹ ní fọkàn ní peace, ẹni fọkàn lọ́kàn balẹ̀, ẹ̀ẹ́dẹ̀fẹ̀ kó gbélé. Form of defense oní violence, ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ ọkùnrin mọ̀rọ̀ sọ. Àwa gbọ́ ẹ̀ wá ní domestic violence. Ẹ ti fọ̀rọ̀ náà pa sórí ìjókòó. Ó bọ́ sí yàrá, òdúrà òun náà ló ń gọ́ra ẹ̀, èmi ẹkùn. Ọba ti pa AC pálọ̀ báyìí, máa bọ́ sí yàrá, máa tọ́ èso ní àrílé yànká yàrá tẹ.
Ṣé nǹkan tí wọ́n máa sọ nìyẹn?
Kí ni kí n sọ? Kí náà ìyàwó ẹ̀? Ah, kí ló ṣe? Obìnrin á bá mi gbélé kò ní dáná fún mi. Ìyàwó mi á ní nǹkan ṣe òun dáná oúnjẹ tí mi máa jẹ. Ìhó mi. Bí wọn bí ìyàwó mi dá. Tí bá ní ọ́ ọ́ á á jókòó jókòó ni. Ẹ kò dáná fọ́kọ báwo? Who is he?
What is love without trust? Without trust, ọ̀rọ̀ kò lè wọ̀.
Ẹ tí ẹ wá lè fòṣì ní mọ́ra mọ́, ó ti di pé kẹ́ máa gbé wá sínú ilé. Àtìgbà tó ti gbé tèkèwé wọlé lóyún mo ti ń funra pé ah, ṣèbó ló burúkú òbóhùn rèé tẹ́jọ́ ń ṣe fídíò yìí, ọmọláyà blomblom yìí, ṣèbóhùn rèé tẹ́jọ́ wà lórí site, ṣèbẹ́yìn rèé ọ̀nà tó ń gbàrajà rèé. Ó tiẹ̀ wá lè jẹ́ kán tiẹ̀ sọ pé mo parọ́ mọ́ ẹ lẹ́ẹ̀kan, pọ̀rọ̀ mi gan kò ṣe pé bẹ́ẹ̀ kọ́ lórí. Kán tiẹ̀ sọ pé mo parọ́, pé nǹkan tí mo sọ yẹn mo parọ́ mọ́ ẹ ní wò bó ṣe ń ṣẹ̀sìn ara ẹ̀. Òun jẹ́ kó mọ̀ pé yes, oníranù ni ẹ́. Mo tẹ̀ tún fẹ́ sọ, òun tẹ̀ tún fi mí jọ oúnjẹ náà. Kọ́lá, kí ló fẹ́ ṣe? Kọ́lá ò nà mí. Ah! Kọ́lá tó nà mí o, Kọ́lá tó nà mí. Kọ́lá! Inú lẹ́yìn ò ní gbà wá o. Ọ̀pọ̀ ọ̀la, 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 Kọ́lá wọlé, Kọ́lá, Kọ́lá wọlé yóò ní gbà wá.
Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ yé tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Ṣòwú jíjẹ ní ká pè yí, àbí gbónára ní ká pè yí? Ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé yìí ò le. Yéyéyéyé rọra ṣe, ìyàwó.
Ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìyálé ilé wa gbọ́, má fojú ọkọ gbolẹ̀ o, kó má bàa jẹ̀bi, kó má bàa jẹ̀bi. Kó dẹ̀ máa rántí pọ́kọ lólówó orí aya. Oúnjẹ tí baálé ilé kì í jẹ, ẹ yá kíyàwó lè ó sè é. Jọ̀wọ́ ó ṣọ́ra kó má bàa jẹ̀bi, kó dẹ̀ máa rántí pọ́kọ lólówó orí aya. Irú ìfẹ́ wo lèyí? Bó bá fẹ́ràn mi dénú, ìwọ yóò múnú mi dùn lójoojúmọ́. Àní irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ èyí ń gbóná. Ìfẹ́ gbóná mi ò fẹ́. Ó yẹ kí ìfẹ́ mọ́ múnú ẹni dùn. Ìyàwó ọ̀rọ̀ yìí bá wí. Jọ̀wọ́ má gbọ́kọ̀ lẹ́mìí gbóná. Òrékè lẹ́wà jọ̀wọ́ gbọ́. Jọ̀wọ́ má ṣe gbọ́kọ̀ rẹ lẹ́mìí gbóná. Arẹwà ìwà lẹ́wà obìnrin o. Má fojú ọkọ gúngi, má fojú ọkọ gbolẹ̀. Aya rere, aya rere, aya rere, aya rere ló yẹ kó jẹ́. Ló yẹ kó jẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀. Aya rere, aya rere, aya rere ló yẹ kó jẹ́. Aya rere, aya rere ló yẹ kó jẹ́.
Hello, Lamide. Báwo ni? Ọ̀rọ̀ kan ni mo fẹ́ fi lọ ẹ́. Máyọ̀délé ni o. Máyọ̀délé ti fẹ́ dà mí lórí rú. Kò fi mí lọ́kàn balẹ̀ rárá rárá àti rárá. Ẹ́ kò fi mí lọ́kàn balẹ̀ o, kò ṣáà fa wàhálà lọ́tùn lósì mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run wo, sórí bí mo ṣe wà yìí, mo fẹ́ kí mi àti ká pàdé ní lounge ká tiẹ̀ sọ̀rọ̀ jọ̀ọ́ please. Because bí mo ṣe wà yìí orí mi ń gbóná gidigidi gan ni. Ok. Ó dà, mo ti gbọ́, màá pè. Mo ti gbọ́ nǹkan tó sọ.
Owó wá ìfẹ́ òtítọ́. Ṣóun ni mo fẹ́ o. Ìṣọ̀kan ló lè ṣe o. Àgbọ́yé ló lè ṣe o.
MSP on the mix, baby.
Ìrẹ̀dàkùn máa wariwo ọjà. Ẹni ó bá nájà ni kò kọjú mọ́. Ìfẹ́, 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 ìfẹ́ o, ìfẹ́, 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 ìfẹ́. Ojú mi rí màá bọ̀. Wọ́n ní so inú ẹkú o, àmúmọ́ra. Òjò tó pàjẹ́ lóru, ìyẹn àkàsára ni o. Ta ló máa rò fún bódélé? My wife, my trouble. My wife, my trouble. My wife, my trouble. Ṣe mí jẹ́jẹ́ bí ayaba o, òjò ohun ẹlẹ́gẹ́. Ah, ṣe mí jẹ́jẹ́ bí ayaba o, ẹ̀yin mo jẹ́. Ṣe mí jẹ́jẹ́ bí ayaba o.
Pẹ̀lú kí ló dé tó ń dá mi láàmú? Kí ló dé tó ń pè mí? Kí ló dé tó ń pè mí? Ò dé padà lọ sọ́dọ̀ influencer rẹ̀. Ó dé lọ sùn síbò dé padà.
Trouble. Na because of you I dey hustle. My tọ́jú rẹ̀ with all my muscle. Kò sí bá ṣe lè rìn kórí mami. My dream is to carry you go Miami.
No mind what them say, létí mi ó jọ Faransé. Bébí mi máa yìí lọ, dúró tì mí máa yìí lọ. Ìwọ obìnrin láyé dẹ̀ kí ṣogun. Ayé yóò lè, ayé yóò lè, kò lè tó nǹkan táyà dátì.
Máyọ̀délé, kí ni gbogbo eléyìí náà? Ah, ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe ni? Eh? Wáyé tó kọ ṣe like kó máa gbé mi lẹ́mìí gbóná. Ó kọ like kó máa frustrate life mi. Kí gangan ló fẹ́ kí n explain fún ẹ tí mi ò tí ṣàlàyé? Mo sọ fún pé kò sí nǹkan kan láàárín mi àtọmọ tó ń tá a sọ̀rọ̀ pa ìyá Àjọkẹ́. There is nothing between this lady and I. Working relationship nìkan la ní. Iṣẹ́ nìkan ló ń bá mi ṣe, ó ń bá mi influence business mi, and that's all. Kò sí nǹkan kan mímọ́.
Kọ́lá, tó bá mọ̀ pé kò sí nǹkan kan láàárín wa àtọmọ ẹ̀, ò dé terminate contract. Ok, ó dáa, jẹ́ ká wá business mi ṣe. Mo ti sọ ti bakery, very lucrative business. Mo mọ iye tá a bá ti máa pa. Bóyá ò dé like bakery yẹn tó gbogbo orí mi, gbogbo ọpọlọ mi ló ti ń jà pé irú business wo la lè ṣe. Mo kàn tún rò ó ni pé what if we do Kọ́lá organic cream, face cream, soap, gbogbo kìíní yìí. Ó mọ̀ pé mi ní good skin, màá lè máa bẹ polówó, màá ṣe ambassador lọ́fẹ̀ẹ́. Irú mọ́tò mi tí mo ní mo fẹ́ ṣe ń jìyẹ, bóyá nǹkan tó ń lé ẹ léré nìyẹn. Before you know it, a máa pa owó ẹ̀. Àwọn tó ń tọ́ṣẹ̀ yẹn ń tà, wọ́n ń tà.
Kí mi ṣe Kọ́lá organic?
Yes, very lucrative business.
Very lucrative business.
Yes, organic.
Kí n máa ṣe cream obìnrin.
Bẹ́ẹ̀, face cream, body lotion.
Obìnrin.
Èmi àwa jẹ́ ambassador.
Ah, tí ọ̀nà wo ni mo gbà ṣe náà? Kí ni gangan ni mo ṣe fún ẹ tó fi rò wípé òkè o kò kàn fi ilé ayé ní mi lára, òun gangan ni solution sí?
Irú peace of mind wà ní happy home.
Peace of mind ẹ wo? Ṣé kò sí peace of mind ní business tí mo ṣe tó wó sí ń wọlé already ni?
Kò sí peace of mind ní ti properties.
Ṣé wọ́n ló máa sọ fún mi bóyá peace of mind wà bẹ́ẹ̀ àbí kò sí? Ẹ́, ṣé wọ́n ló máa sọ fún mi? Ọmọ tá sign as our ambassador, ó ti ń pa owó wọlé, owó tí ń wọlé lọ́tún lọ́sì, kí tí wàá mọ̀mọ́ náà, kí tí wàá lè dànù jọ torí Ọlọ́run. Owó tí mo invest sínú business yẹn, ibo ni kí n kọ́ sí?
A máa pa padà.
Níbo? Àbí tí mo yá báǹkì tí mo á dì mọ́ ètò wà lọ́wọ́ mi, ibo ni kí n fi yẹn sí? Báwo ni kí n ṣe sanwó padà?
A máa rí gbogbo inú organic.
Nínú organic, àtúnṣẹ̀ṣẹ̀ lọ mú wá capital.
Àṣẹ̀ṣẹ̀ wọ́n
tá a máa fi ṣe organic.
À ń ṣẹ̀ṣẹ̀, mo ti wo gbogbo wọn dáadáa, a máa pò ó pọ̀ ni.
Ẹ máa pò pọ̀.
Èmi tún fún àyà máa kàn sáré lú èmi ni.
Ẹgbẹ́ la ti fẹ́ rówó ta fẹ́ fi ta fẹ́
Kí nǹkan sọ pé ṣiṣẹ́ kú dànù ni wọ́n máa believe me.
Òṣìṣẹ́ kú dànù. Òṣìṣẹ́ kú dànù. Òun la máa fi bẹ̀rẹ̀ business.
Face cream, scrub náà wà ń bẹ̀. Kí ló ń ṣe? Lightening lotion, gbogbo kinní yẹn ṣá. Jọ ọkọ mi.
Bí ò rí ńkọ́?
A lè fi mọ àfọ àwọn dúdú, èèyàn dúdú. A ṣàpè ní Colours Organic. Ó ń tà.
Adé àgbọn.
Ó ti ń go far. Ọlọ́run, iṣẹ́ yẹn, business yẹn dà o. Ìwọ ló ń fojú wo bẹ́ẹ̀. Kànjá adáwó lè jẹ́ àtúrà ẹ̀ kó fi property sílẹ̀. Jẹ́ ká ta face cream o. Ó ṣiṣẹ́ kú dànù ọmọ máa sáré polówó.
My heart. Dágùn wí bẹ́ẹ̀ fẹ́mi náà. I go love you with all my heart.
Praise the Lord. Praise the Lord. Ṣé inú wa dùn àbọ̀ dùn? Àwọn ọkọ ìyàwó bí fìlà yẹn ó ṣe yẹ wọ́n, bó ṣe gẹ fìlà yẹn, àrípọ̀ yẹ wọ́n. Ẹ jẹ́ ká máa sọ pé òní lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ Ọmọ ara wa. Ẹjọ́ ọwọ́ o, àwọn tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwọn tó fìgbà gbogbo rí ẹnu gbà o. Àwọn tó jó sì rí tó jó ní tì láéláé. Àwọn tó pẹ́ ọmọ ara wa o, àwọn tó pẹ́ tó sí. Ọmọ ara wa, àwọn tó pẹ́ sí ọmọ ara wa o. Àwọn tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwọn tó fìgbà gbogbo rí ẹnu gbà o. Àwọn tó jó sì rí tó jó ní tì láéláé. Àwọn tó kábíyèsí o. Ìjọ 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 ìjọ. Ọkọ mọ́lá. Kábíyèsí o. Ọba mímọ́ ẹ máa ṣe o. Olórí ayé ẹ máa ṣe o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Jésù Olúwa wa. Mo rí pé ẹ̀kọ́ jó wa tó bá fi wọ́n lè máa jó látẹ̀ní dọ̀la. Ẹ jẹ́ ká jókòó. Ní báyìí, a fẹ́ pe ọmọ wa wọlé. Ọmọ wa tó bá wa tó òun la ṣe kí ni òun la wá mú lẹ́nì. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ ká tí ó pọ̀ ọmọ wa wọlé, a máa ṣe kí ni a máa sanwó aeroplane tó máa fi mú ọmọ wa wọlé. Mo ní owó ilé là ń lò. Àwọn báwo fi ṣe báwo ẹ̀rẹ̀dẹ̀. Owó ilé là ń lò. A ò máa yẹ́wò fi ṣe láwùrẹ̀ ẹ̀rẹ̀dẹ̀. Àṣẹ owó ilé là ń lò. A ò máa yẹ́wò fi ṣe o. Lórí ọ̀rọ̀ owó ilé là ń lò. A ò máa yẹ́wò fi ṣe o. Owó ilé là ń lò. A ò máa yẹ́wò fi ṣe o. Bóyá ohun àríyá wí. Ohun ẹ̀rí ẹ̀ ọ̀rọ̀. Ohun ẹ̀rí ẹ̀ wí. Àwí kí n gbọ́. Ohun ẹ̀rí ẹ̀ rò. Mo sọ pé ọkọ ìyàwó ṣe òun ẹ̀ pé kó ṣe. Ọ̀rọ̀ orí ọ̀rọ̀. Ọ̀rọ̀ orí ọ̀rọ̀. Ọ̀rọ̀ orí ọ̀rọ̀. Orí ọ̀rọ̀. Orí ọ̀rọ̀. Orí ọ̀rọ̀. Orí ọ̀rọ̀. Jésù Olúwa wa. Kódà àkójọ wa lóòótọ́. Ó yọ lára wa. Jésù Olúwa wa. Wọ́n ní keep Lagos clean yẹn fún Èkó ọ̀fẹ́. Ọ̀fẹ́ nọ́ọ̀tì. Ní báyìí, ẹ má wọrí, ẹ̀ṣẹ̀ ẹ má ṣe yọnu. Ṣé ìyàwó wa ti wà ń tòsí? Ṣọmọ tó gúnrẹ́jọ́ àgúnrẹ́gẹ́ ṣó ti wà ń tòsí? Ṣó ti wà ń tòsí? Ẹ bá mi mú ìyàwó wọlé. Ẹ yá mọ níta làwọn. Àwọn ìjà. Ó yá ajé. Ọ́fíìsì apá wọn. Ó yá one on one. Ó lọ sílẹ̀ bùkà wọn. Ọ́fíìsì apá wọn. Ó yá ọ́fíìsì apá wọn. Ọ́fíìsì apá wọn. Ọ́fíìsì apá wọn. Ọ́fíìsì ó yá sọ pé bí ò bá tọrọ ogún wá. Ìyàwó sọ pé bí ò bá tọrọ ogún wá. Ọlọ́fọ̀jọ́ mi sùkà. Ọlọ́fọ̀jọ́ mi sùkà. Ọlọ́fọ̀jọ́ mi sẹ́yìn tí yóò fẹ́ràn mi. Yóò bá tọrọ ogún wáyé. Ó yẹ sọ pé wọ́n ti máa gbọ́, wọ́n ti máa gbọ́, Olúwa dára sí mi o. Wọ́n ti máa gbọ́, wọ́n ti máa gbọ́. Ó yẹ sọ pé wọ́n ti máa gbọ́, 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 Olúwa dára. Jẹ́jẹ́ ni májẹ̀mú rẹ̀.
Ìyàwó kó jọ̀wọ́ o. Ìyàwó kan sọ pé àwọn kan wà lé fún mi. Jésù Olúwa wa. Ẹ bá mi kọjú sáwọn ọmọ mi yẹn jọ. Ẹ wo ọmọ wa ti dé. Ṣé mo wá fine gan àbí ó fine gan? Ṣó ta lẹ́nu? Ṣó ta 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 ta? Ṣó dùn bẹ́ẹ̀? Ẹni ọmọ dùn bẹ́ẹ̀ ògbẹ̀rẹ̀. 360 for daddy and mommy. Ṣáyí pọ́pọ̀ gan. Ṣé mo wá fine gan? Ṣó beautiful? Ṣó ta lẹ́nu? Ṣé mo bá ta lẹ́nu? Ìyàwó bá mi juwọ́ sí ẹbí yìí, ẹ bá mi juwọ́ sí gbogbo family, ẹ juwọ́ sí wa. Ẹ máa sọ pé if you see my mama, tell her, say I dey go ilé ọkọ, I no get problem. Ìyàwó, if you see my mama, tell her say I dey go ilé ọkọ, I no get problem. Ó yá sọ pé you and I will live as one. Hey, you and I will live as one. Hey, you and I, you and I, you and I. Onílù, ọkọ ìyàwó, ó yẹ sọ pé my name, my name, my name. My name is ìyàwó. Ó yá, I come from Ìjẹ̀bú. Ó yá sọ pé ṣọ́ mi. Ọ̀fẹ́ jẹ́ mi.
Mi àti ready nsìn lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn ọmọ tí.
Sórí ẹ pé ṣá, ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀, èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct ẹ rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Bẹ́ẹ̀ bí ẹ gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ. Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tí
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé kúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Gúrú Màrájì ò sí níbí, Ìbàdàn ló wà. Tandi Gurana drink ni. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù ẹ̀pà ṣáńdì mà wọn ta wọn kìíní.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti márì, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bẹ́ẹ̀sì. Ó wá ń wá sílé onílé, ẹ wá ń ṣe àwọn eré dádì àmọ́ mi tí èèyàn ti ṣe tipẹ́, àwọn eré burúkú, eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn, àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o, ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàrin obìnrin sóbìnrin, ẹ̀yin náà lẹ́ni kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mí gbangba mi. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Ọmọkùnrin náà rẹwà pọ̀, eyín irun rẹ̀ funfun nini bí ẹ̀gbà òwú. Èmi gan-an mò ń wá lára ọmọkùnrin tí ò sí lára arákùnrin.
Ẹ̀yin ajíjẹun ayé lójoojúmọ́, ẹ̀yin irúnmalẹ̀ ẹlẹ́ẹ̀mí o, gbogbo ẹ̀yin ọ̀tá mi o, ojú yẹn máa fọ́.
Ọ̀wọ́n mi ní mábẹ́rẹ́ wọná, ọ̀wọ́n mi ní mú akèrègbè sọnù, ọ̀wọ́n ọmọ ní mọ́mọ́ jalè.
Nígbà tá à ń jẹ èkuru kó tán láwọ tó tún gbọ́wọ́ rẹ̀ sí, ọmọ ọba ni ẹ́, ọmọ òjòyè lòun, kò sí ń tọ̀bọ̀ fi ṣe orí tí náà kí o ṣe.
Kàkà kí kìnìún ó ṣakápò ẹkùn, Kó wá òṣòdì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Nígbà tó bú kábíyèsí, ṣé kí n mọ òwòrán ni? Ìkanra ìbínú bàbá rẹ ni mo fi kọ́ gbá lẹ́nu ẹ̀.
Kí ló pa wà tọmọ bá pọ̀?
Ọmọọba.
Sórí ẹkùn tèmi, ó ti wá dènà dé ajá rẹ báyìí. Bọ́ ọ bá sọ̀rọ̀ tó ọmọ sọ̀wọ́ fẹ́ jẹ́wẹ́.
Ìyàwó Adéìgbé ti dájọ́ lẹ̀ lónìí, kò ní sùn sókè.
Ajadi yẹ mo gbé mo lọ́rùn.
Etí wo ni bàbá gbọ́ pé ọmọ bàbá méjì ń jà nítorí ọkùnrin kan ṣoṣo?
Ẹ kí nìdí tẹ́yìn ṣe wá fẹ́ gba olólùfẹ́ mi lọ́wọ́?
Nígbà tó bá wá fi mí lẹ̀ tó gbàlú jẹgẹrẹ lọ, ṣó o mọ̀ pé bígbà tí a bá gba ọ̀pá lọ́wọ́ arúgbó nù?
Wọ́n lọ ní tó bá rí mi, ó pa mi.
Irọ́, irọ́.
Orí mi rè wá bẹ́ẹ̀.
Àhesọ lásán ni o.
Àdàbí tí ó bá jẹ́ pé ọmú àwọn àjà lókù lọ́ọ̀lẹ́ mórí bọ́.
Ọmú wo? Ọmú ọ̀ǹda.
Òrè.
Ọ̀pá lámbà wo ló gbé àyà tó ń pè lọ́yàn? Tí n bá rá ọmú láyà, n ó fún ọmú rẹ gbẹ.
Ẹ dákun, ṣé mo lè rí yín? Ẹ mọ́ wẹ̀yìn bẹ́ẹ̀ ni.
Mo dúró síwájú rẹ, ọlọ́ọ̀fẹ́ rí mi. Sódò olójúpójú ọmọ yọ ọ lẹ́nu.
Bó bá káwòrán tó kẹgbẹ́ rẹ̀, igi òkùnkùn bági sọ̀rọ̀.
Ṣé Adérántí ti kẹnu ìfẹ́ sí ọ ni?
Ẹ bí ò bá wá kọnu ìfẹ́ sí mi nǹkan, sọ́lé mi ò lè kọnu ìfẹ́ sí ni. Sẹ́ẹ̀rí ẹni tèmi ò fẹ́ ni.
Wọ́n fi gbogbo ìlú ìlàkàlàkà kékeré akú, àgbàlagbà ó rìn sọnù, wọ́n dá wọn dágìrì ẹni.
Ẹranko àbẹ́yàn àbálùjànú wo ni ọ́?
Mo ṣe bẹ́ẹ̀.
Hey, baby. Please, will you be my wife?
Yes.
Mo dáràn.
Hold on. Ó ń jẹ iṣu tútù.
Mo rí wípé ẹ̀gbọ́n ẹ̀ ó ń bá òkú kan ṣeré lórí bẹ́ẹ̀dì.
Afẹ́fẹ́ o, débi ìrìn àjò wáyé.
Babe, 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 babe. Mo ti dá àjà mi, what's going on? Alert owó tó sọ ni mo rí nsìn.
Àǹdùn mi torí mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo fún Ọlọ́run tó fi gbé Bámidélé tó fi fún mi, because ó máa ń ṣe bí ẹni pé bóyá mo bribe Ọlọ́run ni àbí mo fún ní nǹkan ẹ̀gúnjẹ or something tó kọ̀ gbé Bámidélé tó gbé pàdé mi.
Am I a stone from heaven? God!
You are a rock, baby girl.
Ìgbà tó ń kan gate, ṣé mo ránṣẹ́ kó lọ sílẹ̀kùn fún anybody?
Rárá.
Sit. Sit!
Ṣó ti gbàgbé ni wípé àbákú la ṣe ewúrẹ́? Ibo ló fẹ́ fi Bámidélé sí? Èkùrọ́ lalábàákú ẹ̀wà.
Nǹkan ọ̀gbọ́n sọmọ mi, ọmọ mi dà, ọmọ mi dà, kó bá mi sọ̀rọ̀. Tí nǹkan bá sọmọ mi, gbàdọ̀gbàdọ̀ agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀, àgbà bá wọ ṣòkòtò ní.
Ẹjọ́ ìṣòro lóyún náà wà mí.
Ṣó mọ̀ pé mi ò fi ara mi pamọ́ fún ẹ? Àbí gbogbo nǹkan tí mo máa ń ṣe fún ẹ, the material things, bí òun ló ń wọ̀ ẹ́ lójú?
It's like 30 December. It has to be dirty. Sherry, by the end of this year, mo ní láti make a big man.
Mo ti bẹ̀rẹ̀ sí like ẹ̀.
Èmi náà like ẹ̀.
Come on, come on.
Ya Jalal wal Ikram.
Alájà, àwọn èrè ọmọ nínú àwùjọ àwọn olùkọ́.
Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Ṣòwú jíjẹ ní ká pè yí, Gbígbónára ní ká pè yí. Ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé yìí ò le. Yéyéyéyé rọra ṣe, ìyàwó rọra ṣe, ayé yìí ò le. Ìyàwó wa gbọ́, yé ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìyálé ilé wa gbọ́, má fojú ọkọ gbolẹ̀ o, kó má bàa jẹ̀bi, kó má bàa jẹ̀bi. Kó dẹ̀ máa rántí pọ́kọ lólówó orí aya. Oúnjẹ tí baálé ilé kì í jẹ, ẹ yá kíyàwó lè ó sè é. Jọ̀wọ́ ó ṣọ́ra kó má bàa jẹ̀bi, kó dẹ̀ máa rántí pọ́kọ lólówó orí aya. Irú ìfẹ́ wo lèyí? Bó bá fẹ́ràn mi dénú, ìwọ yóò múnú mi dùn lójoojúmọ́. Àní irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ èyí ń gbóná. Ìfẹ́ gbóná mi ò fẹ́. Ó yẹ kí ìfẹ́ mọ́ múnú ẹni dùn. Ìyàwó ọ̀rọ̀ yìí bá ẹ wí. Jọ̀wọ́ má gbọ́kọ̀ lẹ́mìí gbóná. Òrékè lẹ́wà jọ̀wọ́ gbọ́. Jọ̀wọ́ má ṣe gbọ́kọ̀ rẹ lẹ́mìí gbóná. Arẹwà ìwà lẹ́wà obìnrin o. Má fojú ọkọ gúngi, má fojú ọkọ gbolẹ̀.